Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà wá wo àfáà Járàbúkà, àfáà Ṣètánì tó sì mú ayálégbé rẹ̀ tó jóbìnrin, tó sì kì í mọ́lẹ̀, tó dẹ̀ fi oògùn abẹnú gọ̀ǹgọ̀ tó fi ba lájọṣepọ̀ o. Lẹ́yìn ìgbà tó fi oògùn ba lájọṣepọ̀ tán, ìlà àfáà yìí sì lu ọmọ yìí láti fi ṣe oògùn owó o. Ìlà arábìnrin wọn bẹ̀rẹ̀ sí rù tó ń gbẹ o. Lẹ́yìn ìgbà tárábìnrin bẹ̀rẹ̀ sí rù tó ń gbẹ, ìlú wá ṣàkíyèsí wípé lẹ́yìn ìgbà tí àáfàá bá òun lájọṣepọ̀, ó mà fi nǹkan kan nu ojú ara òun, tó sì sọ fún òun wípé òun ò gbúdọ̀ jẹ́ kí ẹ̀dá alàyè kankan kó mọ̀ nípa nǹkan tó ń fi nu ojú ara òun o. Lẹ́yìn ìgbà tí arábìnrin wọn bẹ̀rẹ̀ sí rù tó ń gbẹ, ìlú mọ̀ wá ké gbàjarè wípé àáfàá tó sì jẹ́ láńlọ́ọ̀dù òun, òun ló mà fi nǹkan nu ojú ara òun lẹ́yìn ìgbà tó bá òun lájọṣepọ̀ tó o, tó sì kìlọ̀ fún òun wípé tóun bá lè sọ fún ẹ̀dá alàyè kan, ikú lòun á mà fi ṣèfàjẹ́. Ẹ̀rù ló máa ń bá òun tóun ò fi lè sọ fún ọkọ òun àbí sọ fún ẹ̀dá alàyè kankan. Nígbà tó ti wá fẹ́ já síkú, òun lòun kúkú wọ̀ yìí pé eléyìí tóun á fi dákẹ́ kú, ó mà dáa kó o yá pariwo àfáà síta, bóyá náà àbáyọ lè yọ fún òun. Ẹ má mà jẹ́ ń dé ètò pẹ́nu, ẹ má tètè súnmọ́ bí kẹwàá gbọ́ làbárẹ̀ lẹ́nu obìnrin. Ẹ má mọ̀ pé ayé ń bẹ, ènìyàn sì wá. Àfáà jẹ́ àràbùkà tó kí obìnrin mọ́lẹ̀, tó dẹ̀ fipá bá lájọṣepọ̀, tó sì ń dúnkokò mọ́. Ẹ má tètè wá fọ́nrán ìkẹ́ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Táíwò Olúwaṣeun.
Kí ló gbé yín dórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ? Bó o ló ṣe ṣẹlẹ̀?
Nǹkan tó gbé mi wá ni pé ilé ibi tí mò ń gbé, ilé mo song, ilé ibi tí mò ń gbé, so landlord wa ni mo mú ẹjọ́ wọn wá síbí báyìí pé káwọn ọmọ Nàìjíríà gbà mí, kó má jẹ́ kí n kú.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pè mí lọ́jọ́ kan, wọ́n ní pé ọkọ mi, pé àwọn, wọ́n pè mí láàárọ̀ kùtù, wọ́n ní àwọn ń ṣe istikhara, pé àwọn wá rí message sí mi, pé message táwọn rí fún mi yẹn.
Madam.
Sá.
Kí ló ṣe yín bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ara mi ò yá rárá ni.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ ṣé bẹ́ẹ̀ fẹ́ kára yín yá ni?
Bẹ́ẹ̀ ni sir.
Ta ló fi nǹkan ṣe yín? Ta ló fi nǹkan ṣe yín?
Àáfà tí àáfà landlord wa yẹn.
Àwọn dà?
Àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí.
Fine, ẹ sọ̀rọ̀ sókè sẹ́ẹ̀rí. Ẹ try, mo mọ̀ pé ẹ wà ókè bọ̀, ẹ try náà fi gbọ́ yín.
Ok sir. So wọ́n wá ní nínú istikhara táwọn ń ṣe yẹn pé nǹkan táwọn rí ni pé àwọn rí ikú ní orí ọ̀tá mi. Wọ́n wá ní ikú, how come? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ní pé àwọn rí i pé wọ́n níyàwó ní ọkọ mi àti ìyálé mi kọ sí mi. Wọ́n wá ní pé à, ìyá dáadáa ní ọkọ mi àti ìyálé mi kọ sí mi. Wọ́n wá ní ìyàwó, ìyá gidi náà kọ sí mi. Wọ́n wá ní à, báwọn ṣe ń wo yìí o, pé nǹkan tó fi hàn àwọn wípé ọkọ mi àti ìyálé mi, ó dàbí pé wọ́n fẹ́ fi mí ṣe oògùn owó. Wọ́n wá ní ọkọ mi ò lè fi mí ṣoògùn owó. 8 years lèmi àtọkọ mi fi courtship, ló fi gbé mi kiri, tá máa wà mí kiri, ṣe gbogbo ẹ̀, tá máa jáde, kó lómìn. Ó wá jẹ́ pé ìgbà tí mo wá bímọ tán, tó ti fẹ́ mi, tí gbogbo ayé wá mọ̀ láwá lòun fẹ́ lò mí. Mo ní mi ìgbà. Wọ́n ní ó dáa. Wọ́n ní tí mi bá gbà, wọ́n ní tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀ láàrin ijọ́ 2 sí 3 ń sìn, pé màá rí i pé ọ̀dọ̀ àwọn náà kúkú máa wù mí wá. Wọ́n dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé àáfà àwọn ó mi ilẹ̀ dáadáa, tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ pé wọ́n good gan. So mo ṣàkúnlẹ̀, mo ní ẹ jọ̀ọ́ sà, kí ni mo lè ṣe tí nǹkan yẹn ò fi ní? Wọ́n kọ́ ní màá lọ bọ́kọ mi jà tó bá ti dé. Mo ní màá faṣọyàmọ́ láwọn ní faṣọyàmọ́ ta ni lára. Wọ́n ní nǹkan tó ń sọ fẹ́yìn obìnrin nìyẹn pé ẹ rí inú gbé Ọ̀rọ̀ sí, ẹ máa lọ fa ṣé yẹn ní solution ni àbí kẹ́ wá solution pé nǹkan tẹ́ kó má bàa ṣẹlẹ̀ sí.
ọ̀rọ̀ sí.
Ó dá, kí ni solution? Wọ́n ní kí n máa lọ ná, pé tí n bá ti lọ, àwọn àrònú sí nǹkan tá a fẹ́ ṣe, pé àwọn gan ò tiẹ̀ mọ̀ báyìí pé bọ̀bọ́n ṣe fi hàn àwọn láàárọ̀ kùtù yìí làwọn sáré pè mí. So nígbà tó dẹ̀ díjọ́ kejì, wọ́n dẹ̀ pè mí. Wọ́n ṣe pè mí, mo lọ bá wọn. Wọ́n ní pé à, pé àwọn ti mọ nǹkan tá a máa ṣe ní solution sí nǹkan tí ọkọ mi ṣe fún mi o. Mo ní kí ló ṣe? Wọ́n ní ó fi nǹkan sí orí okó ni ó fi bá mi lò pọ̀, pé ó dẹ̀ ti lo nǹkan yẹn lára mi bíi ẹ̀ẹ̀mẹ́ta, wípé bó dẹ̀ ṣe wà yẹn, iṣẹ́ yẹn tá a bá wò ó, Bóyá láàrin ó pẹ́ ju ijọ́ 7 tó bá jáṣẹ́ yẹn pé ọ̀tá mi máa kú. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ bá ti mọ̀ pé lè fẹ́ help mi tí mi fi ní kú, òun ni kẹ́ ẹ ṣe fún mi. Wọ́n ní òun náà ni mo fẹ́ help yín pé ẹ ní kú lágbára Ọlọ́run, kò síkú kankan lójú yín. Mo dẹ̀ ní mo ti gbọ́. Wọ́n dẹ̀ ní kí n bọ́ aṣọ mi, mo dẹ̀ bọ́ṣọ mi. Wọ́n dẹ̀ gbé ike kan, ike méjì náà gbé jáde. Wọ́n gbé kan sílẹ̀, wọ́n bu nǹkan kan sínú kìíní, wọ́n bu nǹkan kan sínú kejì, wọ́n mix ẹ̀ papọ̀. Àwọn àníṣe rí kinní tí mo pò pọ̀ yìí, mo máa fi bá yín lájọṣepọ̀ ni o. Kò kí ń ṣe ikú o, kò kí ń ṣe àrùn o. Bí ọkọ yín ṣe lò ó tó fi ṣe bá yín lájọṣepọ̀ nìyẹn. Nígbà tó bá yín lájọṣepọ̀, mo ní, "Ah, ọkọ mi kò gbé nǹkan kan sórí okó rí níjọ́ tí mo ti ń fẹ́ wọn o." Wọ́n ní à pé ṣé gbogbo nǹkan ni èèyàn máa ń fi ojú rí ni, wípé nǹkan tí wọ́n ṣe yẹn àwọn gbúdọ̀ re dànù fún mi, pé so bó ṣe lò yẹn náà ni method tá a máa fi lò. Ṣebí tí ń ṣàní kẹ́ ẹ má kú. Wọ́n ṣàbá mi lò papọ̀, wọ́n fi kinní yẹn ra oko wọn lẹ́yìn.
Ẹ máa sọ pé wọ́n fi ra nǹkan ọmọkùnrin wọn.
Wọ́n fi ra nǹkan ọmọkùnrin wọn. So wọ́n ṣàfi bá mi lò papọ̀ níjọ́ alákọ̀ọ́kọ́. So ìgbà tọkọ mi dé o, that very day, mo bá wọn jà pé wo ológun owó yìí, ó fẹ́ lò mí, àṣírí ẹ ti tú, o lè pa mí, o lè.
Ok, ẹ bọ́kọ yín jà.
Àmọ́ padà bá wọn fà náà.
Ilé ẹ̀yin àtọkọ yín ọ̀jọ́ gbé?
Àjọjọ gbé.
Ó rent ilé fún yín lọ́dọ̀ tí wọ́n ní.
Wọn ní, bẹ́ẹ̀ ni.
Ìgbà tó ọmọ wa bá yín, ó wà lọ́dọ̀ ìyálé.
Ẹ ṣe sàn. Bẹ́ẹ̀ ni.
Ìgbà tọkọ yín wá dé, lẹ́yìn tí ẹ̀yin àti
Bẹ́ẹ̀. Àwọn ti jọ lájọṣepọ̀.
Wọ́n ti lo kinní yẹn fún yín tán, tẹ́ ti jọ lájọṣepọ̀, ẹ wá kọjú ìjà sọ́kọ yín pé ìwọ ológun owó yìí.
Mo ní wo ológun owó yìí, mo ní kí ló Ọlọ́run ò ṣe fẹ́ òun kọ́ lòun lo mọ́tò wá fẹ́ lò mí. Ní bá ṣàbúra pé kí ni mo fẹ́ fi lè ẹ́ ṣe jọ torí Ọlọ́run, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ta ló ṣe kìnìkan? Mo léèyàn ló sọ fún mi. Wọ́n ní kí n jẹ́ ọmọ, èmi ò lè sọ ẹni tó sọ fún mi, ṣùgbọ́n ó ṣàfẹ́ lò mí ni, ó fẹ́ lò mí ni. Aṣáàfà ọ̀rọ̀ yẹn ṣáà dá ìdá pé Ọlọ́run ní jẹ́ káwọn wíwẹ̀. So mo ṣáà tún fáwọn ní feedback pé èmi bọ́kọ mi fà á o, gbogbo nǹkan yí ọmọ tó bí láyé ó fi búra, gbogbo nǹkan ló fi búra fún mi. Mo ní wọ́n bá ní nǹkan táwọn mọ̀ ní pé àjẹ́ tó bá máa pọmọ jẹ pé wọn kì í rí ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀, wípé tàwọn ni pé kí n jẹ́ káwọn bá mi ríṣẹ́ yẹn tán, pé táwọn bá ti bá mi ríṣẹ́ yẹn tán, màá rí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀. So wọ́n ṣàtúbà mi ṣe bẹ́ẹ̀. Ìjọ́ kẹta kẹta ni, ìgbà tó di ìjọ́ kẹta tí a ṣe yẹn tán, Àtúnṣe mi.
Ẹ tún ṣe mí. Wọ́n ro kinní yẹn náà.
Bẹ́ẹ̀ ni sà. Ṣùgbọ́n tó tún dijọ́ kẹta yẹn, àwọn náà máa pè mí lókè pé kí n máa bọ̀.
Ó ti yá o.
Ó ti yá. So wọ́n tún bá mi ṣe. Ìgbà tó wá bá mi ṣe, wọ́n wá ní paríparí ètò tá a máa ṣe o, wípé ó kẹyọ kan, pé ìyẹn ni àṣekágbá ẹ̀. Ìjọ tí wọ́n wá fẹ́ ṣe àṣekágbá yẹn fún mi, kò ń ṣẹjọ́ yẹn ni wọ́n bá mi ṣe. Ẹjọ́ tó ṣẹlẹ̀ kẹta yẹn kọ́, ìyẹn jẹ́ bóyá bíi ìjọ kẹfà sí ìjọ yẹn. So wọ́n wá ní kí n bọ́ra, mo wá bọ́ra. So wọ́n wá tẹ́ ẹní sílẹ̀ lẹ́nà again, torí ẹní náà ti bá mi lájọṣepọ̀.
Ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ sí orí ẹni náà ni.
Bẹ́ẹ̀ ni sà. So wọ́n wá bọ́ mi sí òun, wá bu omi sínú pocket, wọ́n wá mú kíní, wọ́n fi ń nù mí lára. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń kírun, wọ́n fi ń nu omi ara mi.
Wọ́n ń kírun báwo?
Wọ́n ń rìn àwọn kíní
Wọ́n sọ àwọn language, wọ́n sọ.
Wọ́n ń sọ mí sí kíní, wọ́n ṣà ń sọ kíní yẹn. Wọ́n sọ sínú omi, wọ́n sọ sí mi lára, wọ́n dẹ̀ nù, wọ́n fi sínú omi, wọ́n dẹ̀ nù, wọ́n fi sínú omi.
Irun kọ́.
So ìgbà tí wọ́n wá nù tán tán ní gbogbo ara mi tán, wá ní ó yá kí n dìde, kí n wọ aṣọ mi. Kí ni a máa fi omi yìí ṣe? Wọ́n ní omi yìí tí mo ṣe ń lọ yìí, pé wọ́n wá romi yẹn sínú ike Eva water kékeré fún mi. Wọ́n ní màá máa gbé lọ sí ilé bedroom wa, pé màá bọ́ra sí ò, màá tú omi yẹn sí orí mi láti òkè délẹ̀, pé màá lọ sùn.
Omi tí wọ́n ti nù lára yín náà.
Omi yẹn, ìgbà nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó rọ omi yẹn sínú bọ́ọ̀sì fún mi, omi yẹn wá kù nínú ike. Omi tó kù nínú ike yìí, kí ni a fẹ́ fi ṣe? Wọ́n ní good. Wọ́n ní omi tó kù nínú ike yẹn, bẹ́ẹ̀mi náà ṣe máa lọ lò nílé Bẹ́ẹ̀ làwọn náà ṣe máa lò ó, wípé torí nǹkan táwọn rẹ́ ní orí mi kò ní yẹ kó bọ́ sí Orí tàwọn náà o.
làwọn náà lò ó. orí àwọn. Ẹ bọ́ dúró, omi wọ́n nu ara yín.
Bẹ́ẹ̀.
Wọ́n wá ń fún omi yẹn Omi tí wọ́n fún sínú ike náà, wọ́n tún wá gbé fún yín.
sínú ike. Wọ́n rọ nínú ẹ̀fẹ́ mi.
Pé kẹ́ ẹ tún lọ dà sórí.
Wọ́n ní kí n tún lọ dà sórí. So ìyẹn tó wá ṣẹ́kù yẹn, wọ́n wá ní báyìí àwọn ṣe lò yẹn.
Ìgbà tí wọ́n fi kíní yẹn ara yín la, kò sí nǹkan kan láàrin mọ́jẹ́mọ́jẹ́ kankan, bẹ́ẹ̀ ṣe wá náà látọ̀run.
Bẹ́ẹ̀ ni. Bí mo ṣe wá látayé dọ́run, bẹ́ẹ̀ ni mo ṣe wà, kò sí nǹkan lára.
Lórí ẹni tẹ́ra yín sí Wọ́n fi kíní aṣọ náà kan private part yín?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ojú ara yín wọ́n fi kàn án?
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí foam ni, kò kí ń ṣe aṣọ o.
Ok, foam ni.
Yes. So ìgbà tí wọ́n wá ṣe tán, tí wọ́n ṣe tán, wọ́n wá gbé omi yẹn, wọ́n wá rọ̀ fún mi bẹ́ẹ̀, wá ní ìtókù yẹn pé kí n lọ tú sí orí, pé àwọn náà báwọn bí mi náà ṣe máa lọ ṣe nínú ilé ńsìn, pé bẹ́ẹ̀ náà làwọn náà ṣe máa lọ ṣe tọ̀dọ̀ tàwọn náà, pé tí n bá ti sùn, tọ́lọ́ bá ti jẹ́ kí n jí sáyé, pé a jẹ́ yí pé.
Ẹ̀yin ìyàwó àyàn, ẹ̀yin ìyàwó àwọn àfáà tí máa gbàlejò obìnrin ní kọ̀rọ̀ kan dú, tí wọ́n máa lọ́fíìsì kéléje kéléje káàkiri gbogbo agboolé, ọ́fíìsì àfáà ọ̀pọ̀ bíi kàsí nǹkan bàdàn, tí wọ́n máa lọ́fíìsì káàkiri kéléje kéléje, kọjá àfáà kọjá babaláwo. Ẹgbẹ́ rédíò súnmọ́ àwọn ọkọ̀ yín, ẹ kàn gbé súnmọ́. Tó bá ń ṣe bí pọ́ùn ti sùn, ẹ tì ibi etí ẹ̀, ẹjọ́ gbọ́, ẹjọ́ gbọ́ ti ń ṣẹlẹ̀. Ẹgbẹ́ rédíò súnmọ́. Mọ̀ ń gbọ́.
So wọ́n ṣàní pé omi yìí o, yí pé àwọn náà máa lò tí èmi náà ṣe máa lọ lo omi yẹn, wípé táwọn náà bá ti ṣetán sí, àwọn á lọ da omi yẹn náà sára ní bedroom, báwọn náà á lọ sùn, pé so tí n bá ti sùn, tí n bá ti jí, wípé ogun ti ṣẹ́. Ìgbà tí mo wá lọ, wá fún mi ní ọṣẹ dúdú kan. Wọ́n ní ọṣẹ yẹn pé tó bá ti di aago 1 òru ni màá máa fi ọṣẹ yẹn wẹ̀ fúnjọ́ 3, pé alẹ́ yìí nísìn tó bá ti di 1 lóru màá lọ. So tó bá ti di aago 1 òru, màá jí ọmọ mi ọkùnrin pé kó sì mi lọ, màá wẹ̀. Mo ṣáà wẹ̀ ṣẹ yẹn fún.
Níbo lẹ ti ń wẹ̀?
Bedroom náà ni mo ń lọ sínú bedroom wa.
Ok, ilé yẹn kì í ṣe ilé tó ní bedroom nínú ilé ẹ̀ bọ́ ta?
Bẹ́ẹ̀, face me ni, but flat ni ibi tí àwọn ń wà tí wọ́n kọ́ face me, wọ́n wá kọ́ flat. So màá sì mọ̀ pé ọmọ mi pé kó sì mi lọ sí bedroom pé mo fẹ́ lọ wẹ̀. Mo ṣáà wẹ̀wẹ̀ yẹn fún ìjọ́ 3 yẹn. So wọ́n dẹ̀ lógún ti ṣe Pé kò sí nǹkan kan.
Ogun ti ṣẹ́.
Lẹ́yìn ìgbà yẹn, ń kálukú dẹ̀ ń lọ lórí ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ mo wá after yẹn wá di pé mo ń sick. Òní orí fífọ́, ọ̀la ẹ̀yìn dídùn, orí fífọ́. Àwa bẹ̀rẹ̀ sí ní wọ́n dẹ̀ sọ mi pé gbogbo nǹkan táwọn ṣe fún mi yìí o, pé kí n má kọ́ bá wọn o.
Ẹ̀dọ̀ ọlọ́nkọ̀ gbọ́dọ̀ gbọ́ o.
Ẹ̀dọ́ kọ́kọ́ gbúdọ̀ gbọ́ o, pé tí n bá sọ máa kú ni o. Bó ṣe wọ́n pọ́nrẹ́ làwọn ṣe fún mi, àwọn eré kú lórí mi ni, pé tí n bá lọ sọ fún mi, pàdé pé ikú táwọn ní kí n má kú yẹn, pàdé pé màá kú rẹ̀ làwọn ṣe fún mi, oore yẹn ò dẹ̀ gbúdọ̀ di Ibi, kí n má sọ fálá ẹ̀dá láàyè kankan.
ibi.
So bára mi ò ṣe yá tó ṣàṣe ń gbé mi káàkiri, mi ò lè sọ fún anybody pé nǹkan báyìí ni wọ́n ṣà ń tọ́jú mi, wọ́n ń ṣe gbogbo ẹ̀. So wọ́n wá gbé mi lọ sí church wa. Ìgbà tó wá gbé mi dé church wa, church wa iná sọ mi pé gbogbo owó tá à ń ná, gbogbo nǹkan tó ń ṣe fún mi, pé mo mọ nǹkan tó ń ṣe mí o, pé mi ì jẹ́wọ́ ni, pé a kàn ní àgbàdo sí ẹ̀yìn àgbọ̀n ni, wípé kán sọ fún mi pé kí n jẹ́wọ́, mi ì lè jẹ́wọ́ o, torí tí n bá jẹ́wọ́ wọ́n ní máa kú. Wọ́n bá ní o ò lè kú, sẹ̀lẹ́dẹ̀ là ń lọ. Wọ́n ṣáà ṣe àwọn nǹkan fún mi pé ó yá sọ̀rọ̀.
Wọ́n ṣètò fún yín sẹ̀lẹ̀.
Kú, sọ nǹkan tó bá fẹ́ sọ nínú ṣọ́ọ̀ṣì, gbogbo wa la wà ń bì, o ò ní kú. So ibẹ̀ ni mo ṣáà ti jẹ́wọ́ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Wọ́n ní ẹ̀hẹ́n, àdẹ̀wà yín gbàdo sẹ́yìn àgbọ̀n láti iye joy. Nǹkan ṣẹlẹ̀ ni pé ọ̀dọ̀ afá yẹn náà ni a máa lọ. Mi ì dẹ̀ sọ fọ́kọ mi, mi ì jẹ́ fọ́kọ mi pé ọkọ mi, mo sọ fọ́kọ mi pé wọ́n fomi nù mí ní ara. Mi ì jẹ́ fọ́kọ mi pé wọ́n bá mi lò papọ̀, gbogbo bí wọ́n ṣe ń tọ́jú mi káàkiri yẹn. Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ gbọ́ lónìí ni nígbà tá a dé sálẹ́ńṣí.
Tẹ̀dí amọ́ọ̀bù lọ́hùn-ún.
Lọkọ mi ṣẹ̀ṣẹ̀ gbọ́ nǹkan tí mo sọ fọ́kọ mi.
Sọ́kọ yín wà ń bí?
Wọ́n ti lọ lé àwọn àbí látara, wọ́n ti lọ lé nsìn. So ibẹ̀ ni wọ́n ti gbọ́ yí pé wọ́n bá mi lò papọ̀. So wọ́n wá ní ìwọ ọmọbìnrin, so wọ́n bẹ́ẹ̀ lò sọ láti ẹjọ́ yìí, ah, pé wọ́n ṣáà.
It's alright, it's alright. Ẹ sá ti gúnlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Afa, ẹ kalẹ̀.
Bàbá, ẹ káalẹ́ sà.
Yes sir.
Ara sà.
Màá bẹ̀ yín lẹ́bẹ̀ kan.
Yes sà.
Kẹ́ ẹ jọ torí tọ́lọ́n, mo fọlọ́n bẹ̀ yín, mo fọlọ́n bẹ̀ yín, mo tún fọlọ́n bẹ̀ yín lẹ́ẹ̀kan sí.
Náà.
Ẹ má parọ́.
Èmi ti parọ́, wàláhì mi parọ́, bọ́rọ̀ bá ṣe jẹ́ ní ṣe sọ.
Fine. Lẹ́yìn yẹn, mo tún wá fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan fún mi.
Náà.
Ẹ mọ ìní fẹ́ kẹ́ ẹ sọ wàláì fún mi. Ìní fẹ́ kẹ́ ẹ fọlọ́n búra, ìní sì ní fẹ́ kẹ́ ẹ fọlọ́n sẹ̀rí. Màá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yẹn straight kánsáná bó ṣe lọ. Tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ gan, ẹ má ṣàwùsù.
Ẹ bá mi gbé báàgì àwọn sí, ẹ bá mi gbé wá.
Ẹ jọ, ẹ má ṣàwùsù débi pé ẹ bọ̀ sínú àyà kan. Ẹ jọ, ẹ já lọ straight torí time kó lè bá a yá. Ah, bàbá.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá ń gbẹnu súnmọ́ kìnìún yẹn, kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Yes sà.
Báwo ló ṣe jẹ́?
Ẹ ṣe sà. Nítorí ṣẹlẹ̀ ni wípé ìgbà tí wọ́n wà ní tí àìkú dọ̀dọ̀ wa, ọ̀rẹ́ ẹ̀ kan ló mú wá sọ́dọ̀ mi tó fi ṣe sábàbí, torí wáìfù mi ló wá pè mí jọ náà wípé wọ́n ń béèrè mi pé yá ìfẹ́ rí mi. Ó dẹ̀ wá bá mi pé kí n jọ kí n ṣiṣẹ́ fún ọ̀rẹ́ òun nígbà yẹn. Ìgbà tí òun àtọ̀rẹ́ ẹ̀ sì jọ wá tó di wípé àjọsọ̀rọ̀ ọ̀rẹ́ lọ, òun gangan fún rẹ̀.
Ó ní kẹ́ ẹ ṣiṣẹ́ fún ọ̀rẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ẹ ṣe iṣẹ́ afa náà ni sà.
Ok, ń gbọ́ yín lọ.
Yes sir. Nígbà ó dẹ̀ yá, ó dẹ̀ padà wàá bá mi wípé kí n wò ó, ọkọ òun ó fẹ́ òun sí ọ̀dọ̀ wa ni, ọkọ yẹn ò wá máa sun ọ̀dọ̀ rẹ̀, kò sùn bẹ̀rí kò sì kàn pé kí ni mo fi lè ran òun lọ́wọ́ wá ẹ ti ní má dakọ̀ lọ.
Ṣé ẹ rántí pé ẹ sọ bẹ́ẹ̀ fún wọn?
Sá.
Ṣé ẹ sáà rántí pé ẹ sọ bẹ́ẹ̀ fún wọn pẹ́yìn lẹ mẹ́jọ ọkọ yín lọ bá wọn?
Not at all.
Ok.
Nígbà wọn wá sọ bẹ́ẹ̀, ẹ wá ní kí ni mo lè ṣe fún yín, torí ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá.
Bẹ́ẹ̀ni, láì sí ìlú Ẹgbìnrin ọ̀tẹ̀.
Ọ wá ní
Ó ti mú ọkọ rẹ̀ wá, ó ti wá sọ̀rọ̀ ọkọ rẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́yìn tí ọ̀rẹ́ rẹ̀ tó mú wá bá yín parí iṣẹ́ tiẹ̀ tó ń bá tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ṣiṣẹ́ kan fún un.
Ẹ padà iṣẹ́ fún un.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Ẹ ṣe, ó lóun ó padà yọjú sí mi, ó sì padà yọjú.
Ok.
Lẹ́yìn ìgbà yẹn, ó wá ń sọ fún mi wípé kí n wò ó, látìgbà tóun àti bàbá ẹ̀ ti fẹ́ra wọn, òun ò rẹ́ nìkan pé òun mọ́, pé ṣé ẹni yìí ò ti lo òun blọ́dà, kò sí wàhálà, kò sí tágbára Ọlọ́run tí ó kà. Mo ní kí ló fẹ́ kí n ṣe fún ọ? Mo ní àkọ́kọ́ ẹ̀ńtẹ́ni yìí tí ó fi máa padà, tó fi jẹ́ pé àwọn náà fi máa sun ọ̀dọ̀ yín. Mo ní ọ̀nà méjì ni, ṣé ẹ lè jọ jẹun papọ̀ tó ṣe wípé táyé ọba fún ní nǹkan jẹ tó fi jẹ́ pé yóò lè máa fẹ́ fẹ́ràn rẹ̀? Ó ní à kò ní pé tí òun bá fẹ́ dáná pé ẹnì máa dúró tóun ni, òun ò lè ṣàdédé dáná kó jẹun níbẹ̀, pé òun ò lè ṣàdédé dáná kó jẹun níbẹ̀, pé n tí mo bá mọ̀ tí mo lè fi ran òun lọ́wọ́ kì í ṣe fóun. Mo ní nǹkan kan tó wà tó ṣe wípé tá a bá ṣe sínú oyin àdódùn ni, pé tá a bá ṣe sínú oyin ó ti bọ ojú ara rẹ̀, ó lọ lò fún un níwájú ọlọ́run ẹ ti ní mọ́dàkọ́ lọ. Ó wá ní kí n fẹ́ kan bá òun ṣe. Mo ní á fi ra nǹkan ọmọkùnrin tá a ti bọ̀ ní ojú ara ni o. Ó sì gbà níwájú ẹ ti ní mọ́dàkọ́ lọ lórí òótọ́ ni ó sì ṣe ń tòótọ́.
Àlejò tó fẹ́ wọlé yìí, mi ìfẹ́ ojú wọn. Ẹ máa bọ̀. Mi ìfẹ́ ojú wọn. Wọ́n tọ́jú yín pọ́n báyìí. Ọ̀rọ̀ yìí bà yín nínú jẹ́ púpọ̀.
Wàlá wàlá wàlá, mi ti jẹun kan látàsí mi ò mọ anything. Mo jáde, mo dé, wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní kí wọ́n máa sọ àlèmú dábìrì ọlọ́run dé sí wa lọ́dọ̀ tó jẹ́ kí n wá nìyẹn. Mo gbà wọ̀ láti jọ èmi nígbà tó kó dénú ilé ẹ̀gbọ́n ọkọ mi, ilé bàbá ọkọ mi là ń gbé. Ẹ̀gbọ́n ọkọ mi ló ní sáìdì ibi tí mo fẹ́ gbà. Mo wà ní ṣọ́ọ̀bù, wọ́n wá bá mi pé bí kéèyàn ní ọmọ afẹ́ ẹni tó bá ṣàkéré sí yẹn tó jọ́ lọ́rọ̀ yẹn, à ń pè ní Mummy Peace. Ìyẹn ló wá introduce wọn sọ pé wọ́n wá nínú ilé ọkọ mi dẹ̀ nílé. Mo dẹ̀ mú wọn lọ bá ẹ̀gbọ́n wọn. Sọ́yà bí mo ṣe wá débẹ̀, wọ́n bá ní àwọn ò sí ẹ̀gbà wọn. Àkọ́kọ́ náà, ọkọ wọn ń kọ́, wọ́n ní ìyàwó kejì làwọn. Pé ibi ilé táwọn ń gbé, wọ́n ní àwọn ò gbọdọ̀ sùn nínú ilé yẹn. Mummy wa bá ṣàtakò price kan. Wọ́n bá ní alájẹ́ yìí náà fẹnu sí, bá ní kí mummy wa gbà pé kán gbowó yẹn lọ́wọ́ wọn. Ọ̀rẹ́ wọn tó mú wọn wá yẹn náà, wọ́n jọ wà bẹ́ẹ̀ ni, wọ́n ṣàgbowó yẹn. Ìyẹn lọ, wọ́n bímọ, ìyẹn lọ. Sọ́dọ̀ wá di ìjọ kan wá wà, àwọn aṣọ kan wá ń jà ń ta. Mo wà níta. Later tán lọ tán, bọ́kọ wọn ṣe drive yẹn, ó kú dẹ kò gbà máa ní kán wá pé kò ń ṣe gbogbo ọ̀rọ̀ náà ni èèyàn máa ń pariwo ń ta, pé kán fi wọ́n lẹ̀. So that ọkọ wọn yẹn wá gbé fóònù fún wọn pé kán pe ẹ̀gbọ́n wọn yẹn, pé ẹ̀gbọ́n wọn ní kán wá. Okay. Tí mo ṣáà mọ̀ later, mo wá wà ní shop, wọ́n wá bá mi pé àṣé daddy yín máa ń ṣàdúrà, wọ́n máa ń yíwọ́ padà. Àwọn fẹ́ mú ọ̀rẹ́ àwọn kan wá. Bóyá tí mi bá gbà, bóyá nǹkan yẹn máa ṣe máa, èèyàn ṣáà lè máa wádìí yẹn káàkiri pé ẹ mú wá. Ìjọ wọn dẹ̀ máa mú wá, mo wà ní shop náà, ní woman yẹn bá bá pé alájà, Ẹ ṣé o, àwọn fẹ́ lọ rí daddy àwọn àti aláàlá ní tí mo mọ̀ nìyẹn dùn.
Ẹ fura sí tààrin wọn rárá?
Ní ìfura, torí family house là ń gbé 27 years tèmi àti wọn ti wà ní ìfura. Aláàjì, ó dùn mí, ó dùn mí, ó jẹ́ ọdún kan fún mi. Ṣé mo ṣe wá dé, ẹni tó bá wọn sọ tó mi ìsìn mẹ́rin gbà kan sọ, mo wá bẹ́ẹ̀ ni ẹ pé kó jẹ́ kí n sign bá máa tọ́jú wọn. Ọlọ́run ló dé pé kán jẹ́ kí n sign. Wọ́n pọ̀ kọ̀ọ̀kan náà dé, wọ́n ní kàn jọ pé wọ́n lò wọ́n, ó yọ lọ pé bọ́. Mo wá bí wọ́n, mo ní bọ́ ẹkún ní bẹ́ẹ̀ ní ẹ àlá. Wọ́n sọ fún wa pé yóò ní nítẹ́jọ́ sọ tó fi dé bá bẹ̀rù ọjọ́ tó kọ ẹ̀yìn nìkan sáré mi ìmọ̀ àrùn yìí bó ṣókùnkùn sí mi. Ṣùgbọ́n nígbà tó bá lòun dé, kò sí ní ta fẹ́ ṣe. Mi lè sọ pé n tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ kí n sá lọ. Mi bímọ síbòmí, òun náà ni mo bímọ fún. Bọ́ Ọlọ́run tóbi, tọ́lọ́run bá fẹ́ lo ẹnìkan fi tọ́lọ́run mọ́ṣá ba méje yẹn jẹ́, ó lágbára, kò yé mi. Ìrìnàjò tí mi mọ̀ ni mo fi takú látàárọ̀ síbẹ̀ yẹn pé mo fẹ́ sọ̀rọ̀ nínú ilé mo wà. Wọn lọ́fíìsì ń ta ọ̀bì inú ilé lọ́fíìsì wọn wà, fúláàtì kejì lèmi náà wà. Kò yé mi.
Ẹ má rẹ, ẹ dìde ntì.
Rájí.
Ẹ dìde, ẹ dìde. Àdéhùn mi àti àdéhùn n tẹ́ béèrè fún mo ṣe, mo dẹ̀ ẹ ṣe dáadáa, but ok, bàbá, ṣé ẹ lo obìnrin yìí lóòótọ́ ni?
Mi ì lò ó, mi ì lò ó. Kò sí tí wọn ò lè fi búra sí. Ìgbà tí wọ́n bá wá bá mi gan, tí àwọn èèyàn ẹ̀ wá, àtọkọ ẹ̀ àti ìkejì rẹ̀, torí ìbejì ni, pé ṣé mi mo wà ń dẹ̀ mú ní àtàfà kan, wọ́n máa fà kan wá, mo ní mi ì lò. Àmọ́ tó bá jẹ́ wípé nítorí pé mo ti wà ní ìfọ́fùlẹ̀ lórí wọn là fáwọn tí àti náà, mi ò lè parọ́. Mo ní mi ò lè parọ́, kí n ṣẹ̀sìn ayé ó dájú kí n ṣẹ̀sìn sàárè tabalùkì yà máa lọ tọ́kẹ́sìn ayé lélẹ̀. Ó sì ní tọ́lọ́ ń gbé wa aládùá ni mí tààrà tí mo máa wọnú gbó lọ ṣàdúrà mi sáfà ta afárá nu gbó ni mí. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti dé, ó ti dé ni níwájú Ọlọ́run bá ti yàn. Ṣùgbọ́n mi ì lò sà, ẹ máa gbọ́ sà, mi ì lò torí n tá a fi ń ṣe nǹkan yẹn.
Bọ́ọ̀lù ẹ̀yin ti jẹ́?
Àǹtí rẹ ni.
Ok.
N tá a fi ń ṣe nǹkan yẹn, kété wà ń bẹ̀, àgbáyún wà ń bẹ̀, ewé ọ̀mísìmísì wà ń bẹ̀, oyin ò rí ó tán. Mo gbé sínú ọkọ̀ níta ń bẹ̀ yẹn, ọkọ̀ màmí tó gbé mi wá pé mo lè gbé hàn bíbá tí màá máa la tẹ́yìn gun orí ìṣe nǹkan tí ń pààyàn tàbí wọ́n lò. Ṣùgbọ́n ìgbà wọn ti wá tí wọ́n àfa yẹn wá wá, àfa yẹn ló wọ́n gba 150. Mo ní mo ṣe tán láti fún wa ní 70,000 bẹ́ẹ̀, mi ì lè lágbára 150 nígbà tí mo sì gbájú ẹ̀. Pé ń ṣẹ̀ṣẹ̀ pé àwọn èèyàn ní níbi tá a dẹ̀ ní àwọn ilé sí, pé àwọn tó jẹ́ tenant ní ara ogún táwa náà jẹ, pé kí n pè wọ́n kàn sanwó mi wọlé, kí n san.
Ọmọ ìlú wo ni sà?
Ìbàdàn ni. Ọmọ tàbálẹ̀ ni mi.
Afa, ó ti tó. Kí ló dé tí aládùúrà ní ifá?
Bẹ́ẹ̀ ni.
Tí bó ṣe wá tẹ́ra ẹ lẹ́tẹ̀ẹ́ fọwọ́ra lára yín?
Àdánwò Ọlọ́run ló dé.
Sára àdúrà ni?
Àdúrà kọ́, àdánwò Ọlọ́run ló dé.
Tọ́, nígbà tí ẹni ẹ ṣe àdódùn fún.
Bẹ́ẹ̀ ni.
Nítorí yé mi ni pé iṣẹ́ tàdódùn yẹn ó ṣe ni pé tí ọkọ rẹ̀ bá fi ṣe pẹ̀lú ẹ̀, yóò dùn mọ́kọ ẹ̀, ọkàn ọkọ rẹ̀ ó sì máa fà, ọkàn ọkọ rẹ̀ ó máa fà ní ọkàn rẹ̀ ó máa fà ọkọ rẹ̀, ọkàn ọkọ rẹ̀ ó máa fà ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni.
Yóò máa ṣe ọkọ rẹ̀ bí kó wá sọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin ẹ gẹ́tẹ̀ ẹ̀yin náà sì bá ṣe nìsín, bó lọkọ ọkọ rẹ̀ ó sì wá máa fà nígbà tí èso ọkọ rẹ̀ ló ṣe?
Ẹ ṣe ìgbà mo ní kó fi sí ojú ara, pé yóò kó fi sí ojú ara, àmọ́ wọ́n bá fi nǹkan ọmọkùnrin tì wọlé. Ọ wá ní tí bàbá ẹ̀ bá lọ rí ní ibi ojú ara àwọn, yóò di wàhálà. Èèyàn ni mo ti ṣe mistake nìyẹn.
Rárá bàbá, ibi tí ọ̀rọ̀ yín ti tako ara wọn ní àdódùn.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe third party ní yóò ṣiṣẹ́ fún.
Àwọn méjì tí wọ́n bá jọ ṣe náà ni ó ṣiṣẹ́ fún náà.
Bẹ́ẹ̀ ni.
Bó o ní ó ṣe wá affect ọkọ ẹ̀ nígbà tó jẹ́ pé ẹ̀yin lẹ lu àdódùn fún, bó o ló ṣe fẹ́ dọ́dọ̀ ọkọ ẹ̀?
Ó gbà lọ, tó ṣe pé ẹ̀yìn gbàngàn ló gba ṣọ́ọ̀bù.
You don't get me, ẹ dẹ̀ get me o.
Mo mọ tẹ́ ń sọ sà.
Tó wáyé pé a mọ tí mò ń sọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé.
Mo sọ fún un pé wọn àtọkọ ẹ̀ ni wọ́n á jọ lò.
Tó bá jẹ́ pé nǹkan àdódùn ni bàbá, tó èèyàn kan ò lè bá èèyàn ṣe fúnra ẹni tí fúnra ọkùnrin yẹn ni ó ṣe pẹ̀lú ẹ̀ ni wọ́n jọ lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni. Méjì ni, takọtabo ni. Akọ ẹ̀ ńlọ́wọ́ lọ́wọ́ tèmi, abo ẹ̀ ni ó gbà lọ, akọ ẹ̀ ni èèyàn fi sójú ara rẹ̀ téèyàn fi bá kí nǹkan bọ̀ tó ṣẹlẹ̀ nù.
Ìbàdàn ni yín bàbá, Ìbàdàn ni mí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sì ti jẹ́wọ́ dé stage kan. Ó better kẹ́ ẹ má jẹ́wọ́.
Mo jẹ́wọ́ náà ni.
No, ó better tẹ́ bá ti jẹ́wọ́, ẹ jẹ́wọ́ tán.
Mo jẹ́wọ́ ni.
That thing, nǹkan yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ àdódùn ni, that àdódùn is for you, kì í ṣe fọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé fún nǹkan míì ni, àdódùn ọ̀la kọkọ̀ lábò bàbá, àdódùn ọ̀la kọkọ̀ lábò.
Rárá.
Ẹni tó bá lò ó, iná ni ó máa ṣiṣẹ́ láàrin òun àti obìnrin tó lò ó pẹ̀lú. Ah, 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 ẹ gbé mi lẹ̀, ó yé yín, ẹ mọ tí mò ń sọ, ẹ máa ń wà mí jìnnà.
Ní ìwà yín jìnnà, alájì.
Ah.
Wàláhì, ìwà yín jìnnà.
I'm very soft on you, please. Ẹ padà wá sí level mi. The àdódùn tí ó exist ẹni àdódùn òkè Mọ́gàjì Skélébé àti obìnrin yìí, wọ́n fẹ́ mọ fẹ́ra wọn.
Náà.
Ó lè jẹ́ Mọ́gàjì Skélébé ni yóò lo àdódùn fún obìnrin yìí tóbìnrin ó fi máa wá káàkiri, tàbí that's àdódùn for you, tí tóbìnrin ó fi máa wá káàkiri, tí ò fi ní gbádùn máa fi kó rí, tó fi jẹ́ pé gbogbo ọkùnrin tí bá rí gun òní tẹ́ lọ́rùn àfi kó rí ọkùn kó rí Mọ́gàjì Skélébé yìí. Bọ̀kẹ́ wá sọ pé chata o, iná wa lo àdódùn fún obìnrin tí wọ́n á lo àdódùn o fún obìnrin kan, so Mọ́gàjì Skélébé lobìnrin yẹn wà máa wá káàkiri. Doesn't work that way. I like your wife. Your wife did very well, and but to my surprise, n táwọn èèyàn sọ ń bí ni pé nǹkan táwọn mọ̀ ń pa àwọn àfáà tí wọ́n máa ń ṣe irú iṣẹ́ yìí ni pé àwọn ìyàwó wọn máa ń support wọn ni. In a sane develop ní ìgbé ayé tó dáa tó dáa tán, ìyàwó yín ò lè ever wá sọ nǹkan kan pa ọ̀rọ̀ yìí. Gbogbo kómi bí ọba fi yín lẹ̀ náà, inú ilé ni wọ́n wà. Ẹ bá dé inú ilé ẹjọ́ lọ́bẹ̀ẹ́, but she stood behind you. Ẹnìkan wá ní báwọn ìyàwó àfáà sí báwọn wọ́n ṣe máa ṣe nìyẹn. Bàbá, this is not àdódùn. Kí ni orúkọ rẹ̀?
Wà Alájí, ẹ ti ní má pè wà.
Ẹ má pé faramọ́ wà láìlálẹ́ yìí. Kódà ẹ má ṣe kàfàrà, ẹ má fọlọ́n búra, ẹ má fọlọ́n ṣẹ̀rí, ẹ má ṣe ànábì sallallahu alaihi wasallam gan.
Alájí.
Sá.
Àdódùn ni.
Ok, ta ni ó máa dùn mọ́?
Òun ló yẹ kó dùn mọ́ àtọkọ ẹ̀.
Ẹ̀yin náà máa bọ̀. Ok, ẹ já sí ibi tẹ̀kan náà, ẹ sì yá náà ibi tẹ̀kan.
Ṣé sà.
Mi ò lè parọ́.
Ẹ máa rántí orúkọ tí ń jẹ́ o.
Ẹ kú iṣẹ́ sà.
Yes, ma.
So ẹ̀gbọ́n ẹ̀ ní mi, Èkó ni mo ti wá. So ìgbà tí wọ́n inform mi pé ó ń sick, sickness yẹn ó ti tó bẹ́ẹ̀ bíi 6 months báyìí. So ok, àwọn fọ́tò ẹ̀ tó wà níbí sà, mo fẹ́ kẹ́ wo.
Bó ṣe rí tẹ́lẹ̀ àbí?
Bẹ́ẹ̀ sà.
Ok.
Láìsẹ̀ tó bímọ òun nìyẹn. So ìgbà tí mo dẹ̀ gbọ́ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ń tọ́jú ẹ̀, wọ́n gbé lọ sí hospital, wọ́n gbé káàkiri. So mo ṣáà ní kàn tiẹ̀ lọ ṣe HIV, àbí irú sickness wo lè máa ṣèyàn kéèyàn máa gbẹ. Gbogbo test tó ń ṣe, wọ́n ní wọ́n rí nǹkan kan bọ́n. Nígbà tí wọ́n ṣe HIV, wọ́n ní negative. Ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Kò sọ fún anybody nǹkan tó ṣẹlẹ̀ yìí. So nǹkan tó fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ìgbà tá a dé Amob, àbí Amob ní Bẹ́ẹ̀ sà.
Lọ́dọ̀ wa. Ní ìgbẹ́jọ́.
Bẹ́ẹ̀.
Ẹ sáà máa sọ pé ìgbẹ́jọ́ àgídìgbò.
Ok sà. So ìgbà tí wọ́n bi àáfàá léèrè, àáfàá sọ fún wa pé òótọ́ ni àwọn fi kan bá lò pọ̀. So àwọn tó wà bẹ́ẹ̀ dẹ̀ bí wọ́n léèrè pé kí nìkan tí wọ́n fi bá lò pọ̀ yẹn, pé wọ́n ṣe sọ́ọ̀sì pé àdódùn, wọ́n ní àwọn fi nǹkan bá lò pọ̀, but ẹ lè pe àwọn ẹni yẹn kẹ́ ẹ béèrè, wọn ò sọ àdódùn. Wọ́n ní òótọ́ làwọn lo nǹkan kan. Wọ́n ní kí nìkan tẹ́ ẹ lò, ẹ sọ, ẹ jẹ́ ká mọ̀ ẹ. Wọ́n ní nǹkan kan ni àti nǹkan kan làwọn lò papọ̀, pé torí ọkọ ẹ̀ kó lè nífẹ̀ẹ́. Àwọn wá dáhùn pé definitely tẹ́ ẹ bá ti lè sọ nǹkan tí ẹ fi bá obìnrin yìí lò pọ̀ tó fi wá rí báyìí, ẹ máa lọ sí ọ̀dọ̀ Oríyọmí. So èmi náà dẹ̀ bá wọn sọ̀rọ̀, even gan àfẹ́ kíkíní kó dé orí afẹ́fẹ́ bá ṣe fẹ́ pé kọ́ ṣàtẹ̀ bá wa tọ́jú ẹ̀. So gbàtọ́ dẹ̀ ti ní àwọn promise wọn máa tọ́jú ẹ̀ láti bí oṣù bíi 3 wọ́n ti ń tọ́jú ẹ̀ lóòótọ́. Oríṣiríṣi àgbo tán gbé fún wa ń bì pé kó máa lò bọ̀, kò sí yàtọ̀. Àtijẹ́ta mo ti dé látẹ̀kọ̀, mi ìdíjú báyìí. Tó bá ti di kan bí 10 báyìí, igbe ni, ara ń dùn mí o, yéè yéè, ah, màá tí mi, ṣé mi ní kú, ṣé mi ní kú, mi ìdíjú. So gbàtà débì táṣà aláfẹ́ kó dórí afẹ́fẹ́, àwọn ẹ̀gbọ́n mi gbogbo wọn la pè, but wọ́n insist pé táyà pé Oríyọmí la máa rí tó fi máa gbádùn tí ò fi ní kú, pé ká rí Oríyọmí, pé torí àwọn ò fẹ́ kó kú, ọmọ ènìyàn bẹ̀ pé kó àwọn ò fẹ́ kó kú, pé ká try láti rí Oríyọmí. So mo kàn fẹ́ bẹ̀ yín sà ni, tó bá ní solution tí ò fi ní dòkú mọ́ wa lọ́wọ́, ẹ jọ̀ọ́ sà. Wọ́n tí mo fẹ́.
Lẹ́yìn ò lè kú mọ́.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, tí bàbá bá ṣe tán.
Ẹ ṣé sà.
Sà, mo ṣetán dáadáa.
Ẹ ṣe tán.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
If she leave, you leave.
Mo ṣetán.
Bàbá.
Sà.
Ọlọ́run má jẹ́ kí woman yìí kú. Ẹ hàn kó léwu fún yín gan.
Bẹ́ẹ̀ ni, mo sọ gan ní kíní láàárọ̀, mo ní tó bá jẹ́ wípé wọ́n bá mọ ní tí wọ́n máa fi ṣe ẹ̀mí rẹ̀ mi, Ọlọ́run, mo ṣetán láti fẹ̀mí mi lẹ̀ fún, torí ní tí mo ṣe ó hàn sí ọba tó ní mi, ó lè má hàn sí yàn, ṣùgbọ́n mo mọ̀ pé mo ti wọkùn.
Bàbá, bó o ní ó ṣe rọrùn fún yín láti gbà nígbà tó ní kẹ́ ẹ bóun ṣe?
Sà.
Mélòó orú ẹ̀ lẹ́ ti bá wọn kan ṣe ṣáájú àkókò yẹn?
Ẹ ṣe mi ì ṣe, ṣùgbọ́n tí Ọlọ́run bá dé tàbí tí ṣìtá wọn bá lóyún, kò sí téèyàn ò lè, kò sókùn téèyàn ò lè lù. Ìgan ló jẹ́ kí n jẹ́wọ́ fún wọn. Àwọn tí wọ́n sọ pé ṣé mo ṣe lè máa sọ báyìí, mo ní wáyé tí mo ò ní sọ tó ṣe pé tí mo ṣe ni. Tí n bá ní mo parọ́, ṣé ọ̀rọ̀ rẹ̀ ká máa fà lọ, á máa fà bọ̀, sọ́ọ̀lù ò ní padà jẹ mí yà. Ẹ̀rí ọkàn máa bá mi wí pé mo ń parọ́. Èyí tí mo ń sọ òdodo ọ̀rọ̀ ni, mi ì pa irọ́, torí kí n ṣẹ̀sìn ayé ó dájú kí n ṣẹ̀sìn sàárẹ̀ àtàlùkìyámà lọ.
Ẹ ti dáhùn béèrè mi o.
Náà mo ń dáhùn sà.
Bó ló ṣe rọrùn fún yín láti accept láti offer yẹn tẹ́ ẹ sáré accept ẹ̀?
Mo gbà. Mo gbà ni.
Ó lò nǹkan fún yín ni?
Kò lóun kan fún mi.
Ẹ̀mí yín ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ah, kì í ṣe pé mi wà ń bẹ̀ tẹ́lẹ̀, àmọ́ bó ṣe bá mi sọ, èmi náà wòye pé kò sí wàhálà. Ìmọ̀ pé wàhálà padà ni, ó yẹ ti di wàhálà sí mi lọ́rùn.
Ṣé bí bàbá ṣe sọ ni síbẹ̀ lórí? Ẹ má parọ́ mọ́ wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Tọ́lọ́ bá ká máa lọ bá lọ́jọ́ tí gbogbo wa máa lọ bá lọ́jọ́ àjíǹde àlùkìyámọ̀, torí Christian lèmi.
Àní ìfẹ́ gbọ́ ẹnìkankan nu, kódà má pé Jésù, ìfẹ́ gbọ́ Jésù, ìfẹ́ gbọ́ Jèhófà gan, kódà ìfẹ́ gbọ́ Ọlọ́run ọ̀ṣọ́fà lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀.
Nǹkan tí wọ́n sọ yẹn, Aláàjì, bàbá ńlá irọ́ ni. Mò ń nà ọmọ lọ́wọ́, ọmọ mi wà wájú tata tẹ síbẹ̀ yẹn, baby, ó ẹ̀ṣẹ̀ pé èyí ẹ̀ ni. Èmi tán sọ yí pé mo ní mi ìrọ́kùnrin pè mí yẹn, mò ń nurse baby lọ́wọ́, ó wà ń ta ń bẹ̀ yẹn níbi tá a tẹ̀ sí, bóyá kan lọ gbé wọlé kẹrin.
Tí mo fẹ́ bẹ̀rẹ̀ pé problem wo lẹ ní tó gbé yín dọ́dọ̀ wọn?
Mi ò ní problem ní tilẹ̀ tọ́lọ́n. Day one, ọ̀rẹ́ mi yẹn ara ẹ̀ ò yá, tí ìyàwó wọn sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀rẹ́ mi yẹn Ọ̀rẹ́ mi yẹn kọjá, ó rí i pé wọ́n ń gun ọṣẹ odó nínú odó.
Àwọn náà sọ.
Ó wá ní àwọn ọ̀rẹ́ látijọ́ tára àwọn ò tiẹ̀ ti yá, ó lè sọ fóun pé àáfàá kan tiẹ̀ wà nílé yín bì sẹ́lẹ̀ mò ń lọ lẹ́yìn káṣọ́nà ṣọ́ọ̀ṣì wa wọ́n ṣe nǹkan, èmi tójú bọlé o. Mo ní sọ bàdà ọ̀rọ̀ kan tó ń ṣe kọjá pé èèyàn kì í tójú bọlé. God so good, bá ṣe ń sọ lọ́wọ́, a pàdé wife wọn lọ́nà, mo kí wọn, ìyàwó wọn náà ní tó bá fẹ́ rí wọn.
Wọ́n dẹ̀ ní à mummy ẹ gbọ́ sí daddy àwọn ní tòótọ́ ní tí a bá fẹ́ wọ́n ní àwọn nìyẹn ní tilẹ̀ fọlọ́run. Àdè lọ bá wọn. Ìgbà tá a dẹ̀ lọ bá wọn lọ́jọ́ yẹn, ní orí òkè láti lọ bá wọn, ní ká máa bọ̀ lókè. Wọ́n ní kọ́rẹ́ mi yẹn kọ orúkọ yẹ́ wá pé àwọn abáṣe sí ara lè rí nǹkan tó ń ṣe. So mi ì mọ̀ bóyá ọ̀rẹ́ mi yẹn kọ́, bóyá ọ̀rẹ́ mi yẹn ò lọ síbẹ̀, èmi ò mọ̀ kankan ní ẹ̀yìn yẹn. Ṣé wá rí, kó tó di pé wọ́n pè mí yìí sáà, kó tó sọ fún mi yẹn, wọ́n kọ́ sọ message kan fún message tán sọ fún mi yẹn, ó bí mi inú mi kí wọ́n láàrin bíi ijọ́ mélòó kan. Ọmọ mi tó wà ń ta tí mo tẹ́ síta yẹn, wọ́n kàn pè mí ní wọ́n bá ní ìyá ọmọ ìyẹn ibẹ̀ yẹn náà ti wọlé sẹ́mi tán ti ń wọlé díẹ̀díẹ̀ sẹ́mi ní ara. Bá ní ìyá, wọ́n ní ọmọ yín tẹ́ gbé dání yẹn, ah, ọmọ ológo ni o, ẹ má gbé fún ìyáálé yín o, ẹ má gbé fún yan o, bó ṣe wá ìsìnkí ara ọmọ, ah, téèyàn bá bírù rẹ̀ kán nù dílé, èèyàn ti bí ọmọ o. Wọ́n á wò pé inú ilé tá à ń gbé, flat tó wà ń bẹ̀, àwọn woman parlour tó wà ń bẹ̀, woman parlour sef tó tún wà lẹ́yìn, ẹ wá ń pa gbogbo nǹkan bẹ́ẹ̀. Láti fẹ́ pè mí, ẹ pè mí wọ́n nà wọ́n.
Ok, wọ́n sọ sókè ni.
Wọ́n lójú window mi báyìí, ojú window mi ní staircase ibi tó ti ń ṣiṣẹ́ àfa wa, ibẹ̀ náà ti ń sọ. Inú bí mi. In fact, mo sọ fọ́kọ mi, ọkọ mi ní bọ́n ṣe mọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn pé kí n má kà síbi láìkí irú nǹkan bẹ́ẹ̀ tó bá rí nǹkan mi ṣáà lọ ọ̀dọ̀ pé bóyá màá wá ṣe iṣẹ́. Ló fi di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún wá pè mí yẹn pé àwọn ń rí ìgbà táwọn ń ṣe sí ara, àwọn ń rí nǹkan sí mi pé ọkọ mi fẹ́ lò mí, pé mo máa kú, mi délé lójú 7 days lọ láyé tí mo fi máa kú. Wọn ò dẹ̀ bá mi sọ yí pé nǹkan kan, wọ́n sọ mi yí pé ọkọ mi, mo tútù sọ báyìí, wọ́n sọ fún mi pé ọkọ mi pé ó fi nǹkan sí orí okó bá mi lò papọ̀ ni. Mo wá lọ́kọ mi ò fi nǹkan sórí okó rí. Wọ́n ní à èmi sọ̀rọ̀ bí ọmọ kékeré pé nǹkan tí ó jẹ́ pé nǹkan tójú àgbà rí tó fi ṣe kinní kan pé ojú ọmọdé ò lè rí, pé ṣùgbọ́n àwọn ò lè rí irú mi kí n rẹwà báyìí káwọn sọ pé kí n kú, wípé báwọn ṣe máa bá mi ré kinní yẹn kú ní kí n jẹ́ káwọn bá mi ré. Wọ́n dẹ̀ fi bá mi lájọṣepọ̀ lẹ́ẹ̀mẹ́ta yẹn, wọ́n fi fomi inú ara mi. Lẹ́yìn ìgbà yẹn náà dẹ̀ fún mi ní ọṣẹ yẹn náà ní kí n máa wẹ̀ ní aago 1 lóru fúnjọ́ 3. Mo dẹ̀ fi wẹ̀. Lẹ́yìn ìgbà yẹn sà, lára mi ò ti yá.
Bàbá, ṣé kìíní lẹ́rọ̀?
Sà.
Bàbá, só lẹ́rọ̀?
Aláàjì.
Sà.
Ìmọ̀ tí ń ṣe wọn. Tó bá ṣe wípé abára ẹni tí ó lè bá ní tọ́jú ẹ̀ níbí, torí mo máa gbọ́ Kínní dáadáa.
Aláàjì. Wọn resort
Mo ṣe tán sà láti náwó díẹ̀.
Bàbá.
Tí màá dẹ̀ ṣe undertaking lé lórí.
Ìbá àfáà ní ibi àwọn gbọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá dọ̀ yín.
Bàbá.
Ńgbà mo níṣẹ́ kí náà ṣe níṣẹ́ ẹni sẹ́ àfa.
Bẹ́ẹ̀ ni, sẹ́rí tí nǹkan bá ti yíyàn lọ́wọ́, nígbà tí àáfàá tí wọ́n mú wá tó ti lóun nígbàgbọ́ pé kí n ṣiṣẹ́ fún un padà, gbogbo àgbo tí mo ṣe ni wọn ò lò, wọn kò nílé ní wọn ò ní bìlífù ní inú mi.
Àwọn oògùn tí wọ́n kó fún mi nìkan ní kí n máa lò wọ́n lélẹ̀ eléyìí.
Òjé mo ti lọ sí ilé lọ́dọ̀ àwọn alágbo mi.
Wọ́n ní alẹ́ ni màá máa lo eléyìí tán kọ́wọ́ sí.
Àbí?
Wọ́n ní eléyìí, wọ́n ní àárọ̀ ni ọṣẹ tán ní kí n máa fi wẹ̀ ni. Wọ́n tún fún mi nìkan.
Wọ́n wulẹ̀ gbé orí tébù, wọ́n wulẹ̀ gbé orí
Wọ́n fún mi nìkan, wọ́n ní ìhòòhò ní kí n máa lò yẹn jáde mi ìrí nígbà tí mo débì ó wà nínú kínní, wọ́n ní jáde ní pé so nǹkan tó wá ṣẹlẹ̀, àlàyé ẹ jẹ́ kí n ṣàlàyé. Ìgbà tó wá kó gbogbo kínní fún mi, ká ìkejì mi ó insist pé ká máa bọ̀ bí lọ́jọ́ yẹn, àtọkọ mi wọ́n ṣáà ń sunkún tó ń bẹ̀ wá. Ọkọ mi insist pé ó fẹ́ kíyàwó wọn gbọ́, wọ́n ń sunkún tó wà nílẹ̀ ẹlẹ̀ báyìí, tí wọ́n wà nílẹ̀ ẹlẹ̀ tó ń sunkún ni. Wọ́n wá ní táwọn bá ti ṣe gbogbo kínní táwọn kó fún mi tán, wọ́n ní àwọn ò wá lọ ra tí n bá ti lò, àwọn ò ṣe àgbo kan fún mi. Àgbo yẹn wà nílé, wọ́n ní kí n máa mú ní àràárọ̀ kí n máa fi wẹ̀. Wọ́n ní omi ara mi á padà sípò omi ara mi, ẹ̀jẹ̀ mi á padà sípò ẹ̀jẹ̀ mi. Wọ́n láwọn wá lọ ra pẹ́pẹ́yẹ. Wọ́n ní pẹ́pẹ́yẹ yẹn, wọ́n ní àwọn tí ń ṣe àdúrà kan fún mi lọ́ba ìpá, àwọn ti pe àwọn àáfàá láàfáà wípé pẹ́pẹ́yẹ yẹn làwọn máa wá pa tó àdúrà yẹn bá péjọ keje, pé ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ yẹn ni màá fi wẹ̀, pé tí n bá ti wá fi wẹ̀ tán, pé wọ́n ń pe ẹran kan ní àìná.
Àìná.
Ẹran àìná. Wọ́n ní wọn kì í ná ẹran yẹn, wípé àwọn máa lọ sí ọjà, àwọn máa ní àwọn fẹ́ ra ẹran èkìrí kan 1,000. Wọ́n ní tó bá ti wá tẹ ẹran yẹn fáwọn, wọ́n ní màá gbé ẹran yẹn lé orí báyìí, màá bọ́ àmì sí ò, màá fẹ́ ẹran yẹn ṣàdúrà, màá fi nu gbogbo ara mi. Wọ́n ní táwọn fámìlì mi bá gbà wípé kí n gbé, wọ́n nítorí la máa gbé ẹbọ yẹn láago 1 òru. Wọ́n ní táwọn fámìlì bá gbà yìí pé kí n gbé ẹbọ yẹn ní aago 1 òru, wọ́n ní àjọjọ gbé. Wọ́n ní wọ́n táwọn fámìlì bá sọ wípé àwọn ò gbà kí n gbé ẹbọ yẹn ní aago 1 òru, wọ́n láwọn máa bá mi gbé fúnra wọn. Wọ́n ní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, mi lè lo ọ̀sẹ̀ 2 tí máa fi gbádùn. Láti December tí wọ́n ti sọ pé máa gbádùn yẹn, mi ì gbádùn. Níbi last week bí mo tún ṣe faint nìyẹn, hospital ni mo wà. Ìjọ́ kẹta mo tó lajú sáyé.
Àná, àárọ̀ àná ni wọ́n discharge mi lọ hospital. Onígbọ̀n family mi fi wá dáyìí pé kí ló ṣẹlẹ̀. Mo ṣẹ̀ wá sọ fún wọn pé nǹkan bá báyìí ni ó ṣẹlẹ̀ o. Ìyẹn lọkọ mi fi wá mọ̀ ní àárọ̀ yìí.
Ẹ pa gbogbo kìnìún yẹn mọ́.
Ẹ sà, ṣe wá rí nígbà tó di owó ilé wa, ó máa due ní December. Ìgbà tó di December, notice náà fún mi lélẹ̀. Ìgbà tó di December, bó ṣe di before December, pé mo ti ń sick before December, bó ṣe wá di December 10, lẹ́gbọ́n wá wá kanlẹ̀kùn lé mi ní ìdájí kókókó. Mo ní ẹ káàárọ̀ mà. Wọ́n ní ṣé o ṣàmọ̀ pò ní lọ́ǹdì 10? Mo ní àmì tí ẹ mọ̀ gbà tí mi ń ṣiṣẹ́ máa kọ̀wé. Owó yín ti fẹ́ tán, kẹ́ ẹ bóde nínú ilé mi o, mi sì gbowó mi lọ́wọ́ yín mọ́ o. Mọ́mì, kí ló dé? Àní mi gbowó mi lọ́wọ́ yín mọ́ ni. Ìgbà tọkọ mi dé, mo sọ fún mi, ìyá láńlẹ́dì wá sọ́dọ̀ mi o, wọ́n láwọn ò gbowó mi lọ́wọ́ wa. Ọkọ mi ní àṣẹ ìjà ni àjọjọjà o bọ̀, bóyá torí èmi àtẹ́ńtájọ́ ń lo toilet, bathroom, kitchen tájọ́ máa ń jà ni wọ́n fi sọ bẹ́ẹ̀. Mo ní I don't know. Wọ́n ṣàláwọn ò gba owó mi ní ọwọ́ wa. Ọkọ mi gbé mi sẹ́yìn, a lọ síbẹ̀. Wọ́n ṣàní àwọn ò gbowó ní sẹ́ẹ̀, pé béèyàn bá fi àná bìbí àwọn, béèyàn fi kinní kan bí àwọn, àwọn ò gba owó ni. Bó ṣe wá di January yẹn tó di, wọ́n ṣáà insist pé kí n bóde, kí n bóde. Wọ́n ti mọ̀ pé mo máa kú ní January yẹn, torí nǹkan tó ṣe mí, gbogbo ẹgbẹ́ mi báyìí náà wò mí lè sọ̀rọ̀ mọ́.
Wọn fẹ́ kẹ́ ẹ kú sọ́dọ̀ àwọn.
Wọ́n fẹ́ kí n kú. Ẹ ṣe sà, wọ́n wá ń tì mí, wọ́n wá ń tì mí. Ṣé tí wọ́n rí nígbà tó ṣáà di pé ọ̀rọ̀ yẹn wá bọ́ọ̀sì síta tí wọ́n láwọn máa tọ́jú mi yẹn, ó tún wá dá ìdá tí wọ́n rí pé mo ti rìn, tí mo ti ń jáde. Ẹ̀gbọ́n wọn kàn tún dé ni, wọ́n kàn tún gbéwèé dé ni. Wọ́n bá ní bóde o, oṣù 3 lèèyàn fi máa ń lò nínú ilé. Màmá mi ò tí ì rí ilé. Ṣé wá rí tí bá wá jáde, tí bá wá bọ̀ báyìí, ẹ̀sìn yẹn pọ̀. Ìyà tí wọ́n fi jẹ mẹ́mà láì jẹ́wọ́ ilé o. Wọ́n á ní ìyá ṣe mí bóde nínú ilé mi o, ẹ bóde, ìwà àtọkọ rẹ bóde o. Màá ní èmi kọ́ mo gbalé, ọkọ mi ló gbalé. Kí ló tẹ bá ti rí ọkọ mi tẹ́kì ń bọ́kọ mi jà pé kó jáde nínú ilé, tó jẹ́ pé mi lè ń bá fa wàhálà? Mo ṣàṣàrí ńgbà tó di pé wàhálà yẹn ti pọ̀ gidigidigidi, mo ṣàṣàrí, mo lọ gba ilé. Mo ṣàgbé bẹ́ẹ̀dì mi, mo ju bẹ́ẹ̀dì síbẹ̀. Gbogbo ẹrù yòókù ó wà ní inú ilé ní ọ̀dọ̀ wọn. Mi ì tí ì páàkì ẹrù mi gan. Ìjọ́ tí mo gbé bẹ́ẹ̀dì yẹn lọ síbẹ̀ báyìí, mo ní a máa mú mọ́tò ká lọ kó ẹrù wa. Ìjọ́ kejì ní ṣọ́ọ̀bù báyìí ni mo fẹ́ǹsì. Ìjọ́ kẹta ni mo wá lajú sáyé padà.
It's alright. It's alright.
Ìwé wọn náà ni.
Ìwé.
Ìwé notice wọn nìyẹn.
Kẹ́ ẹ má bàa kú bẹ́ẹ̀.
Ẹ tán fi ní kí n bóde.
Afa.
Alhaji, nípa àwọn tó sọ yẹn, ẹ má jẹ́ n sọ̀rọ̀ lé lórí.
Afa, ẹ mọ̀ ọ́.
Ẹ jẹ́ kí wáìfù mi ká sọ̀rọ̀ lé lórí.
Ọgbẹ́ wáìfù yín, ṣé ẹ̀yin àti wáìfù yín lẹ́jọ́ bá sùn? Ẹ gbọ́ mi jọ. Afa, ẹ ti dáràn o. Ẹ ti dáràn o.
Wọ́n ti gbà bẹ́ẹ̀.
Ká mọ̀ mọ̀ pé ọ̀rọ̀ míì tún gbà tó tún lágbára o. Ẹ ti dáràn o. Ẹ ti dáràn o. Bọ́ jẹ́ pé bó ṣe rojọ́ lórí, ẹ ti dáràn. Bọ́ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe rojọ́ lórí, ẹ ti dáràn.
Wọ́n ti gbà bẹ́ẹ̀ sí Alhaji.
Ẹ gbà bẹ́ẹ̀. Àfikọ́ lálàáfíà o.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Ṣé ẹ náwó díẹ̀?
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Tọ́ arábìnrin.
Sà.
Ọ gbádùn.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ah, èyí ní bú yín, èyí ní sọ̀rọ̀, torí ẹ ti ẹ̀ gbìyànjú. Bẹ́ẹ̀ jẹ́wọ́ tán, ọyọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ jẹ́wọ́ tán, ọyọ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́wọ́ náà, ẹ jẹ́wọ́ díẹ̀ náà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bọ́nú eléyìí.
Ah, n tó dájọ́ sí ọ̀rọ̀ ẹ̀sùn yìí tí ẹ̀ tọ́jú èèyàn mọ́, mo ti sọ ní àdúrà mi, torí oore mo ṣe ọ padà dìbì máa lọ ni.
Àbí nǹkan ṣe yín ni oore pẹ́ ẹ wọlé onílé.
Aláàjì, kò sí ní tẹ́ ẹ pè mí tí ọba ńlá mu.
Oore kò dùn mọ́ yín tí èsẹ̀ kan, tí èsẹ̀ méjì, ẹ̀ mẹ́ta.
Aláàjì.
Tẹ́ ẹ fọ́lù ẹ̀ tù lẹ́tà, tẹ́ ẹ nà lẹ́fẹ̀lẹ́fẹ́lẹ́, tẹ́ wọ́n fọ́ ra la, tẹ́ ẹ mọ́ private part, oore nu. Sóore sá ní sóore sá àfáàrí kúrékú, sóore sá ní. Ẹ ti ìrántí pa àfa àwọn ń pè nígbà tẹ́ fẹ́ ṣe àfa àwọn máa ń pè mí aládùúrà lẹ́sìn pé ra yín. Bó làdúrà ó ṣe gbà, bó ló ṣe fẹ́ gbà, ẹ bẹ́ sẹ̀ náà ní dènà àdúrà gbogbo ẹ̀dẹ̀ yé yín. Ibi kankan lẹ̀ ń wọnú gbó lọ sí tẹ̀ ń lọ ṣàdúrà, ibi kan mọ́ bàa fara pẹ́sẹ̀ nígboro ni, àbẹ́ ti gbàgbé ni.
Torí kẹ́ mọ́ bá fara kẹsẹ̀ ń gbòòrò ni ọ́ á tán nìsín. Ẹ tó wà ń gbòòrò gan-an.
Mo fi kó, mo fi yíra.
Ẹ tó wà ń gbòòrò gan-an kò ná àwọn èèyàn lẹ́fẹ̀ẹ́lẹ́fẹ́lẹ́ tó wà. Ọ́ làlàáfíà òkùnkùn wá bí láti wá fi wọ́n sẹ̀sì. Àlàáfíà ló fẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ló ti gbọ́, ìwọ afa àtobìnrin, ẹ̀yin mẹ́ta péré, ẹ máa lọ, ẹ máa lọ báyìí, kò wá fún mi ní reply kọ́ lálàáfíà, ẹ tẹ̀lé wọn. Ojú méjèèjì kò sí ètò rẹ́rìn sí mi. Ẹ̀yin ọ̀rẹ́ rìn, àwọn náà rẹ́rìn, kí ló dé?
Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run.
Lọ́wọ́ Ọlọ́run gbogbo nǹkan wà. Wow, kí ló tẹ̀yìn ọ̀rẹ́ àwọn tí lọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kọ́?
Ọba tó tó fi lé lọ́wọ́ náà nìyẹn.
Ọba tó tó fi lé lọ́wọ́ ni. Sẹ́yìn méjèèjì lẹ gbà bẹ́ẹ̀. Ọlọ́run ṣeun. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yà, orúkọ yín mà?
Orúkọ mi ni Ọládẹ̀jọ Fatima.
Ǹjẹ́ ti wá sórí ètò yìí rí?
Rárá.
Ẹjọ́ ta lè mú wa?
Ẹjọ́ Adéwọlé Uzi.
Báwo náà ṣe jẹ́ sí?
Bàbá ọmọ mi.
Ọmọ mélòó?
Ẹyọ kan.
Tẹ́ ẹ ti lọ́kọ mi?
Mi tí lọ́kọ mi báyìí, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí màrí padà.
Ó tó gbà owó tẹ́ ẹ ti jọ lọ lọ́tọ̀ọ̀tọ̀?
Ah, ó ti ń lọ bóyá bíi 6.5 years.
6.5 years.
Yes sir.
Sáwọn ti fẹ́ yàwó mi ni?
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ tó kú ń bẹ̀?
Wọ́n ti wà ní ojú ọ̀nà náà tẹ́lẹ̀, bọ̀ kò tí kò ju bí 3 months lọ náà tí mo kúrò.
Lẹ́nu ẹ wọlé.
Láti mú mi wọlé.
Ok, kí ló dé tẹ́ ẹ kú?
Ẹ ṣe gan ni sà, Ọlọ́run máa máa fún yín sí.
Àmín.
Nítorí ṣẹlẹ̀ ni pé ọmọ tí mo bí, ọmọ yẹn ní ìpèníjà. Ẹ pé ìgbà tí mo fẹ́ bí náà ni challenge yẹn ti ló ti dé. Bọ̀ lábẹ́ bẹ́ẹ̀ náà, mo sáà ń ṣègbìyànjú pé ọmọ yẹn kò ríran, kò gbọ́rọ̀, kò sọ̀rọ̀, kò ní feelings, kò lè style anything ṣe fúnra rẹ̀. A dẹ̀ gbìyànjú.
Kò ríran?
Bẹ́ẹ̀ ni.
Kò gbọ́rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kò sọ̀rọ̀?
Kò ní feelings.
So tó bá fẹ́ ṣe gásómọ̀?
Kò mọ̀, kò dẹ́ anybody mọ̀, kò lè differentiate.
Kò sórìn?
Kò rìn.
Wow, bọ́ ó jókòó.
Lábala gbìyànjú.
Ok.
Ó ṣẹlẹ̀ pé ìgbà tí mo fẹ́ bí ọmọ yẹn, nǹkan ó ṣe díẹ̀ ní ọwọ́ bàbá rẹ̀. Bọ̀ sí ń sọ pé ní tí ìfẹ́ bá dẹ̀ ti wà, ìyá ní kíyàn jọ fi ìfẹ́ ṣe nǹkan yẹn náà ni. Ẹnìkan dẹ̀ wà nítòsí ọ̀dọ̀ àtẹ pé ó jẹ́ nọ́ọ̀sì, bọ̀ tí nǹkan bá ti ra ṣe, mo máa ń lọ rí ẹni yẹn. Ìgbà tí mo sáfẹ́ mi, mo máa ń sọ pé mo máa lọ bá ọmọ sí mi pé ọkọ mi kò ní owó lọ́wọ́ pọ̀, pé bọ̀ tí mo bá lè bí ọmọ ẹ̀ sí ibi báyìí, pé owó èèyàn bá tiẹ̀ tún mọ níwọ̀n kan. Wọ́n bá ní tó ṣẹlẹ̀ pé àwọn ò lè dá ìyẹn ṣe, àfi káwọn pe ọkọ ẹ̀. Wọ́n dẹ̀ pé ọmọ yìí ó dé, ó ṣàlàyé báyìí báyìí fún un. Wọ́n dẹ̀ ní kò sí wàhálà. Ìgbà tó bí ọwọ́ ìrọ̀lẹ́ tí ẹni yẹn tó fẹ́ máa attend sí wọn ni wọ́n pè pé kó gbé ẹrù ọmọ wá. Òun náà ló dẹ̀ gbé ẹrù ọmọ bọ̀. A sá gbìyànjú, ọmọ yẹn ò wá. Ó padà já sí pé nǹkan ṣe CS. Ẹ pé Ọlọ́run ló ní ẹ̀mí tèmi gan náà ni. Bọ̀ tí mò ń gbọ́ wọn ní ọ̀dà mi pé ọmọ yẹn lo oxygen. Bọ̀ sí náà kíké rẹ̀ kò jọ kíké tèèyàn. Láti wà yẹn tẹ́ pé tó bá fẹ́ ké bá máa ránjú gan. Ó máa ké tó bá wá ti bá fẹ́ dákẹ́ bá máa ti fẹ́ ni pé wọ́n ti léèyàn, ó máa máa mí. Àṣà ṣègbìyànjú lọ́tún, ṣègbìyànjú lósì. Ọ̀dọ̀ ọmọ mi sì mi mo wà pẹ̀lú condition tí mo fi bí. Bó ṣe pé 3 months tí mo délé, mo rò pé ah, ọmọ yìí ṣe ń sùn báyìí nǹkan kan. Ibẹ̀ náà mo ti gbọ́ wípé mo ti notice pé kò lè gbọ́rọ̀, kò gbọ́rọ̀ mọ́ ní àkọ́kọ́ bẹ̀rẹ̀. Wípé àṣà bẹ̀rẹ̀ sí lọ sí test UCH gbogbo ẹ̀. Gbòóyá wọ́n refer wá sí, a lọ sí òní àǹsán. Látòní àǹsán, doctor rí wa, wọ́n refer wá sí neuro clinic pẹ̀lú physiotherapy. Àṣà ń gbìyànjú. Kò sí ní tó kan ẹni tó jẹ́ bàbá rẹ̀.
Wọ́n á dá sí.
Kódà tí n bá lọ sọ sí ní ẹ̀yìn ọjọ́ tí a ti ọkọ̀ jọ lọ, tí a ti lọ sí òní àǹsán, ìyókù báyìí kò kàn mọ́. Débi pé owó oúnjẹ nínú ilé gan kò sí kankan tẹ́ pé màá wá máa rò pé ah, ìwọ lọ. Láìsí pé bóyá mo gba oyún lẹ́sẹ̀ títì. Tó bá yẹ pé tí mo gbóyún ní ìsáni à, nígbà ìpa máa sọ fún yẹn ní faraba. Mo ṣàrò gbẹ̀rẹ̀ pé ó wá tún ti jẹ́ pé wàhálà yẹn sá pọ̀ fẹ́mi nìkan náà ni. Ẹbí pé ó sọ ti jẹ́ ó tún ṣe rí pé ó mú lílù mọ́ nìyẹn.
Mi lè kó pẹ̀lú yìí lọ́mọ fúnra mi náà. Mo kẹ́rù mi, bí mo ṣe kẹ́rù mi, kódà kò pè mí wò báyìí lẹ́yìn pé ó pè màmí sí mi pé òun délé òun ọba, àwọn dẹ̀ láwọn ọmọ kankan. Ó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, ó jí lọ bẹ̀ pé à bóyá ọ̀dọ̀ ọmọ wa, wọ́n dẹ̀ rí pé kèsì ibẹ̀ ni mo wà. Àtìgbà yẹn kò sí anything. Ó wá pé 6 months tí mo fẹ́ tí mo ti kúrò lọ́dọ̀ ẹ̀, mo wá gbé ọmọ yẹn lọ sọ́dọ̀ ọmọ mi sí ẹ̀ wípé mo fẹ́ lọ bìkan fún 2 weeks so that kán bá mi gbé sọ́dọ̀, pé tí bá ti dé màá wá gbé. Ọlọ́pàá ni màmá rẹ̀ fi wá mú mi wípé mo abandon ọmọ kalẹ̀. Asa fàrọ̀ yẹn lọ fàbọ̀, ó di ń ta padà sí welfare, welfare kò turn up, ó di ń ta lọ sí kóòtù ní Mufulani ń àwọn náà yẹn náà sádàjọ́ ní November.
Kóòtù mú Fúlàní wọn ṣẹ̀ríà.
Ní Ìwó Road.
Ok, mo ti mọ Ìbàdàn North.
Wọ́n sádàjọ́ ní November 19 wípé
North East, yà, Ìbàdàn North East.
Wípé nígbà mo sì gbogbo owó tí mò ń ná lórí ẹ̀ràn kan pé ọ̀dà kó máa san 14,000, kémi náà máa fi ìyókù kún. Wọ́n wá láwọn fún ní December Wípé tó bá ti di January 2020 ó bẹ̀rẹ̀.
Ìbàdàn North. Ìbàdàn North.
Mo lọ ní January.
Lọ́dọ̀ àwọn tákùlà Ìbàdàn North.
Wá. Mo lọ ní February, kò wá. Ìgbà ilé mi ti wò pé ẹ wò, èmi ò lè máa stress báyìí pé owó tí mo fi ń wéèsì gan, tí n bá kú fi ń ra bóyá pampers àbẹ́ni ti fún ọmọ yín ni, ara ẹ̀ náà ni o. Mo sá fi drop, but tí nǹkan bá mọ́ ọmọ yẹn,
Ẹ dákun.
Màá pè.
Ẹ dákun, North East, ok.
Tí nǹkan bá mú ọmọ yẹn.
Ah, Ìbàdàn North East, Ìbàdàn North wà níbi àwọn NYSC.
Tí nǹkan bá mú ọmọ yẹn, mo máa pè, tó bá wá náà, àjọ máa sanwó ni. Ìgbà míì gan ni ó lè máa bọ pípẹ́ tí mo pè kò ju bíi ẹ̀mẹ́ta lọ tí mo pè.
Láti ìgbà tẹ́ ti kú ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níta ó kìkì ni wàá tó gbó alálẹ̀ ìgbà.
Ohun tí mo wá gbọ́ báyìí ni pé mo ti fẹ́ rí màá rí ọ̀dọ̀ ọmọ mi sí mi tó sì wà, mo ò lè dọ́mọ yẹn tọ́jú mọ́. Gbogbo ọmọ tó ń ẹ̀pù wọn, gbogbo wọn náà kálukú ti fẹ́ wà láyè. Mo fẹ́ gbé ọmọ ẹ̀ fún èmi náà fẹ́ rí màá rí, mi ò lè máa.
Ọmọ ọdún mélòó lọmọ ẹ báyìí?
8 years.
Kò lè dá jókòó dì sí.
Bẹ́ẹ̀ ni, lábala àgbìyànjú, ríran rẹ̀ ti yàtọ̀. Ó ti ń jókòó bọ̀, ó dẹ̀ ti ń fọwọ́ mú nǹkan, kò lè rìn, kò dẹ̀ gbọ́rọ̀, kò dẹ̀ sọ̀rọ̀.
Ok, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá mi súnmọ́ máìkì kẹ́ sọ̀rọ̀ sókè. Orúkọ yín sà?
Hussein Kẹ́hìndé Adéwọlé.
Ẹ má jẹ́ kí á pọ̀ lọ́rọ̀ obìnrin làwọn, ọkùnrin lẹ́yìn. Bó o láà ṣe tọ́jú ọmọ yìí?
Àkọ́kọ́ náà, èmi ti di mari, èmi dẹ̀ ti bímọ méjì. Understand? Ọ̀dọ̀ ẹ̀ náà lọ́mọ wà látijọ́. Mi ò fẹ́ níyàwó pé bóyá mo fún lóyún àbí nǹkan kan, ṣùgbọ́n tí nǹkan bá máa wáyé ṣá, gbogbo nǹkan ṣá wà lọ́wọ́ Ọlọ́run.
Ẹ fẹ́ normal normal
Fẹ́ normal normal ni, understand? Ìgbà tí wàhálà yẹn dẹ̀ wáyé tó bímọ tán.
Bí o ṣe ń pàtẹ́wọ́ láìsọ obìnrin.
No, ẹ sàn.
Ń pàtẹ́wọ́ mọ́.
Ìgbà tí ó ṣàbímọ tán, tó di pé àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tí ó tó nǹkan, ìjọ yẹn mo kàn lọ síbi iṣẹ́ ní àjà, kò síjà, kò sí nǹkan. Mo kàn rí pé mo dé ilé lálẹ́ ẹjọ́ náà, ó ti páàkì ẹrù. Tó bá yẹ kó páàkì ẹrù mi mọ́ ni, kárákùnrin kan bá wa yanjú ẹ̀, kí n dáwó lé tó gbà, kí n dá padà fún bọ́ ẹrù òun nìkan ló páàkì, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Mo dẹ̀ pé mọ́mí ẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn gangan náà, nǹkan báyìí báyìí, wọ́n láwọn ọmọ nǹkan ẹ̀. Mo ti jí lọ lé wọn ń dàjí, èmi mo jí wọn báyìí.
Ó náà sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ dé bẹ́ẹ̀, wọ́n láwọn ọmọ nǹkan kan nípa ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi wọ́n lọ, gbogbo àwọn tó jẹ́ àdúgbò wa wọ́n lọ. Màmá ò rí nǹkan kan sí. Ìyá tó bí mi lọ́mọ gangan ti gbéra, wọ́n ti lọ. Lẹ́yìn yẹn, ẹ̀gbọ́n mi tí ò sí àràǹdì tọ́nà wọn jìn, àwọn náà ti wá, wọ́n ti gbéra, wọ́n lọ. Wọ́n ní kò sí solution. Ìkó tó kókó lè ní ìkórìíra ẹ̀gbin ni kéèyàn kan kó léèyàn báyẹn, ó wọ́ mi lẹ̀ ni. Kí ni mo fẹ́ lọ́ mọ́ wọ ṣọ́ọ̀bù fún? Ó dẹ̀ ń ṣe lẹ́fẹ̀ẹ́ ńgbọ̀ ya, ó kọ́kọ́ múwèé wẹ́fìà wá.
Ǹjẹ́ ẹjọ́ láti ìgbà tó ti kó kúrò nílé, ǹjẹ́ ìjókòó kankan wà tó involve ẹbí méjèèjì, ẹbí yín àti ẹbí wọn, láti ẹ̀ ti settle ọ̀rọ̀ yìí?
Ẹ̀ máa mi lọ láti pé kán ṣẹ́tú ọ̀rọ̀ yìí náà ni.
No. No. No, ẹbí méjèèjì, ìgbà tí màmá yín lọ, ṣé àwọn ẹbí wọn, ṣé wọ́n reciprocate? Ṣé wọ́n mú ọjọ́ pé?
Òkè wájọba yìí o, kíyàwó yín jókòó, kẹ́yìn náà jókòó, káwá jọ sọ kẹ́bí méjèèjì wà ń bẹ̀.
Mú ọjọ́ kankan. Wọ́n ti Bẹ́ẹ̀ ni, wọ́n ti wọ́n tó fẹ́ sẹ́nu wọn gbà yẹn ni, kò sáwọn tí ò lọ tán.
Títí di àkókò yìí. It's alright, it's alright. Àǹtí, ṣé lóòótọ́ ni?
Kò ṣe rọrọ yẹn bí mọ́mí rẹ̀ ṣe wá ń gbà yẹn pé à nǹkan wọ́n dẹ̀ ní wọ́n dẹ̀ mọ́mí dẹ̀ fún ẹ̀, ẹ̀yin náà ni ẹ máa bá wọn yanjú ọ̀rọ̀ yìí nǹkan kan. Mọ́mí rẹ̀ dẹ̀ lọ, wọ́n dẹ̀ ẹ̀bí wọ́n pè mí wípé kí n ṣàlàyé nígbà tí torí mi ò sí bẹ́ẹ̀, mo dẹ̀ lọ bá wọn, mo ṣàlàyé pa bó ṣe rí bó ṣe rí rè.
Fún mọ́mí.
Fún mọ́mí tiẹ̀ nígbà yẹn torí
Ọ̀rọ̀ bá wọn lé o.
Ọ̀dọ̀ ọmọ èmi ni wọ́n wá. Ìgbà tán débẹ̀ ni wọ́n pè mí pé àwọn wà nílé wa, èmi ò dẹ̀ sí mẹ́, mo lọ bá wọn. A dẹ̀ ṣàlàyé, wọ́n dẹ̀ gbọ́ tẹnu mi, wọ́n dẹ̀ lọ́jọ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn tí ẹ̀gbọ́n ẹ̀ tó ń sọ yẹn tán wá, wọ́n ti ẹ̀ ṣe dé tán ni à bó ni ọ̀rọ̀ ẹ wò àwọn òtí wọn táwọn fẹ́ sọ sí kan wípé ẹ̀yin náà ni ẹ máa bá wọn ṣàtúnṣe rẹ̀ gangan. Èmi dẹ̀ wá jọ yẹn torí ìgbà tí gbogbo ẹ pé kò sí kankan building materials tí mò ń kọ́ lábala bẹ́ẹ̀ náà, mo tún ń ta òfin pé tó máa sá máa náwó pẹ̀lú ọmọ yìí nǹkan kan. Èmi dẹ̀ ń ro lọ́wọ́ ń jọ yẹn gan ni ẹ̀gbọ́n yẹn dé ń jọ ọmọ gbé kọ́dà wọn ní káwọn ọmọ bàbá mi ronú bọ̀ sá tí wọ́n dá sí ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ń sọ. Bí ẹ̀gbọ́n yẹn ṣe wá sọ̀rọ̀ tán ní ayé, bí Fatima ṣe jẹ́ ọmọ lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé náà jẹ́ ọmọ lọ́dọ̀ àwọn mẹ́rin ni. Ọ̀rọ̀ wo là ń sọ, ọ̀rọ̀ wo ni ẹ tó ń sọ, èwo ni èsè ọmọ ní ọ̀dọ̀ ẹnì kankan pé kó bó ṣe léwu kó rí ọmọ èèyàn, èèyàn lè fi wé ọmọ ẹlòmíì kankan. Ebi pé bẹ́ẹ̀ ni sáà ṣe èrò fún tọ́jú ẹ̀mí èmi tí ń lọ.
Daddy yín kọ́?
Wọ́n wà.
Daddy yín kọ́?
Èmi lọ gbajúmọ̀, wọn ti kú.
Àwọn kankan wrong o. Báwo lẹ ṣe fẹ́ra yín? Àti nírú wedding wo lẹ ṣe? Ṣé ẹ yọjú lé?
Àwọn kò yọjú lé ká tó mọjọ wedding.
Ẹ wá ṣe wedding.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn wo lẹ dọ̀bálẹ̀ fún gbẹ̀fẹ́ lọ fẹ́ obìnrin?
Àwọn bàbá la dọ̀bálẹ̀ fún.
Àwọn tí wọ́n gba ìdọ̀bálẹ̀ yín.
Àwọn bàbá àtàwọn ìyá, ṣùgbọ́n ìyá lèmi mọ̀ jù dáadáa.
Bàbá jókòó ńjọ́ náà tó ṣe bàbá.
Jókòó, bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ kí ni role bàbá tó jókòó ńjọ́ tẹ̀ ń ṣègbéyàwó ńgbà tíyàwó tẹ́ ẹ fẹ́ kù ní?
Yes, ṣe rí ìyá rí pé mo sọ pé ìyá la mọ̀ dáadáa. Bàbá Ọ̀yọ́ ni bàbá ń gbé, ìyá rẹ̀ ń gbé Ìbàdàn. Ìyá làwa mọ̀ dáadáa. Ọ̀dọ́ ìgbà tí mo fẹ́ fẹ́ ńgbà yẹn náà tó mú mi yọjú lé sí màmá, èmi àti ẹ̀ náà kọ́kọ́ a lọ sọ́yọ́ ńgbà yẹn náà kábẹ̀ lọ rí bàbá bọ̀, ìyá gangan la mọ̀ dáadáa.
Ṣe actually wàhálà ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ó dẹ̀ ti pẹ́, ṣùgbọ́n mo fẹ́ ká mú àwọn ẹ̀kọ́ kan jáde ńbẹ̀ ni. Ẹ̀yin ìyá wa nílé, ẹ̀yin bàbá wa nílé, ẹ dákun, ṣé ceremonious ìdọ̀bálẹ̀ ìdọ̀bálẹ̀ tẹ́ rò pé ẹ máa gbà ni? Ọmọ tẹ́ ẹ bẹ ẹ yìí gbàdúrà fún wa lánàá náà, ẹ ra gàrí agolo kan fún wa lánàá nílé wa náà, àdẹ̀gbéra nílé wa kó àwọn èèyàn wa wá, àwa sọ́dọ̀ tí yín, àwa dọ̀bálẹ̀ fún yín, àtẹ̀ntà jùlọ, àtẹ̀ntó jù wá lọ, àtẹ̀ntà tó, àtẹ̀ntí ò lè dúró kí wa níta, à ń dọ̀bálẹ̀ fún yín nílé yín torí pé a fẹ́ fẹ́ ọmọ yín. Tíjà bá wá ṣẹlẹ̀, ẹ wà ara mọ́, ẹ rẹ̀ mọ́ bọ́rí, ẹ ní mọ̀ pé ìdọ̀bálẹ̀ tá à ń dọ̀ fún yín lọ́jọ́ yẹn ni wípé a kéré sí yín o, a submit ara wa before you. Tá a bá ṣàṣìṣe láàrin ọkọ àtìyàwó yìí o, ẹ pè wá, ẹ parí ẹ̀ fún wa o. Yes, now this is a typical example of what happened. 6 years tó ti kọ́ra wọn, kò sí ìjókòó kan pé bàbá kan wà dìde nídìílé ìyàwó pé ẹ bá ń pe ọkọ yẹn, ẹ bá ń pe àwọn family ẹ̀, kó pè wọ́n pé ẹja ríra, ẹja jọ sọ̀rọ̀, kán wá jókòó, kọ́kọ́ sọ tiẹ̀, kíyàwó sọ tiẹ̀. Tó bá tiẹ̀ wá gbìyànjú tí ò padà work mọ́, á mọ̀ pé wọ́n gbìyànjú. Ókè, kí ló ń pè yín bàbá fún gan? Kí ló ń pè yín ìyá fún? Nígbà tá a wá sọ́dọ̀ yín, tẹ́ ẹ fún wa ní blessing, ẹ bless ìgbéyàwó wa, àwa lọ tán, àwa ń jà láàrin ara wa, àfi wá túká, ìyàwó wa kó kúrò nílé. Ṣé ẹ mọ̀ wípé ìyàwó tó kó kúrò nílé ọkọ rẹ̀ yẹn, ó ti di ọkọ ní gbèsè tí ò lè san tán, nítorí pé ẹ gba nǹkan lọ́wọ́ wa ńgbà tá a wá, torí kò lè máa gbélé wa ni. Ẹ gba nǹkan lọ́wọ́ wa, a san oríṣiríṣi nǹkan fún yín kó lè wà pẹ̀lú wa, ká lè jọ máa gbé ni. Tíjà bá wá ṣẹlẹ̀ láàrin wa, kó tó di pé yóò lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ pè wá. Tọkọ bá ṣe tí ọ̀dà pé ó lè ná mọ́ wa pa, àfi fún ọ kó o fi ṣẹrú fúdi eléyìí, àfàwọn kọ́ máa lọ.
Ó pé ju kẹ́mi rẹ̀ bọ́ lọ. Ọkọ mọ̀ pé tó ń ṣe ọ̀dà, tó bá fẹ́ ẹlòmíì, irú bó ṣe ń na tàkọ́kọ́ yẹn kò ní nà kejì bẹ́ẹ̀. Nínú ìjókòó tẹ́ bá jọ sọ̀rọ̀, ìyàwó lè rò pé ó right, ẹ call spade ní spade, ẹ fi ọ̀nà méjèèjì mọ̀nà pé no, bá a ṣe ṣe ń lé ọkọ rèé, èmi mo bí ọ, bó ṣe wù káàdì kú ọjọ́ kó wáyé tó lẹ́mí ìgbà ìgbàgbà kò lè dàgbà ju bàbá ẹ̀ lọ, èmi mo bí ọ, ìtò ṣe ní, ìtò ṣe ní, ìtò ṣe ní. Ẹ dẹ̀ mọ́nítọ̀ wọn kí wọ́n ní tí mo pé àwa ní àwa ń dọ̀bálẹ̀ fún àgbà wà ń dìlé kínní, àgbà wà ń dìlé kejì, ọkọ àtìyàwó túká, ìyàwó tó kó kúrò gan ọ̀fẹ́ kú o, ìyàwó tó kẹ́rù kúrò ní ọkọ kò fẹ́ kú ọ bẹ́ẹ̀ náà. Ó fẹ́ kéèyàn àgbàlagbà pe àwọn kẹ́ ẹ correct ọkọ òun ni. Yes, because ìfẹ́ tí wọ́n fi rí àwọn tó fi kó déwájú yín, ẹ̀yin lẹ̀ ẹ ràn wá lọ́wọ́ púpọ̀ náà. You need to help us. Ẹ láti ràn wá lọ́wọ́ náà. Yóò ṣe pé ẹ máa mú tẹ ẹran wá tá a bá ń ṣe èkó mọ, ẹ máa gbé ráìsì wá, ẹ máa gbé nǹkan kan wá, ẹ máa gbé iṣu wá. Gbogbo yẹn symbol respect lásán ni. Ebi ọ̀pá yín lè yín gbàtà wá fẹ́ mọ yín náà. Ọ̀nà máa fi sínú ní adúlọ́ọ̀pù, owó bàbá gbọ́, ìyá gbọ́, owó ọmọ ilé, ṣebí kí wọ́n lè rí ọkọ ẹ̀gbọ́n wọn ń ta, kí wọ́n lè rí pé dá àbọ̀dájú òní ìrẹ́ ọkọ ẹ̀gbọ́n wa rèé o, iná àfi fún wọn lẹ́fílọ́ọ̀pù. Ṣebí màmí mọ́tà ń ṣe tá a bá ríra wá ń ta ká lè mọ orúkọ tá a pèrè àwa ká mọ̀ mọ̀ ṣe ccc bá a ti dẹ̀bí ìlàfíjọ ṣe. Tá a bá ṣe tán, àwọn alága àdúrà mọ̀ pé bá a ṣe ń bára wa dòwò pọ̀, bá a ṣe ń bára wa dòwò pọ̀, ikú ò ní pa wá o, bá a ṣe ń bára wa dòwò pọ̀, àrùn ò ní yà wá o, bá a ṣe ń bára wa dòwò. Owó owó la wá dàpọ̀ báyìí. Ìyàwó kó jáde, ó ń dá gbé, ó ń dá fà á, ọjọ́ tí ó sunkún lóru pé wá sí bá ṣe bẹ̀rẹ̀ ní kó mú tiẹ̀ rẹ́ nìkan kó bá lágbájá sọ̀rọ̀ tí wọ́n yẹ pé kórìíra ẹni kò ní dúró fóṣù 6 kó tó mọ́ ọdún 6 kó tó pé òun ó rì màrí náà. Lọ́jọ́ kó kórìíra ọkọ rẹ̀, ó ṣe ń kú ọbẹ̀ ní ọmọ ọwọ́kùnrin ni. Tí ọkọ náà bá kórìíra ìyàwó ẹ̀, kò ní pe màmá lọ́jọ́ yẹn, kó tún dàárọ̀ ọjọ́ kejì kó tún jù lọ, káwọn ẹ̀gbọ́n rẹ̀ káwọn náà tún lọ. Ṣùgbọ́n fail láti respond to their responsibilities. Ẹ̀yin lẹ̀ sojúṣe yín, ẹ̀yin tá à ń pè ní àgbà, ẹ̀yin tá à ń pè ní bàbá, ẹ̀yin tá à ń pè ní màmá, ẹ̀yin tí ẹ ní right láti bá wa reshape ilé wa, ẹ̀yin lè dalé wa rú. Kí ni máa bí yín nú? Ẹlòmíràn ní ọkọ ọmọ àwọn ti ṣe tí ọ̀dà jù, kí tí ẹ ti bí yín bí tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Have you played your roles? Ṣe ẹ ti ṣojúṣe yín? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n bẹ̀ yín lálẹ́ yìí, ẹ bá a ṣojúṣe yín o, ẹ bá a ṣojúṣe yín o, ẹ bá a ṣojúṣe yín o. Ẹ wà nú àwọn tí ń da lérú o. Bàbá ìyàwó tọmọ rẹ kó jáde ní ọkọ tó ọkọ pàkó pé kọkọ ọkọ mọ bọ lé yàrá wa ń bì í, ṣé yàrá rẹ nu? Ṣé yàrá rẹ nu? Ìbá ṣe pé bàbá àti bàbá ìyàwó tí náà tó bímọ ìfún yín, tó bá mú ìyàwó tí náà kú òǹlé, tó fi yàrá rẹ̀ lọ́dọ̀ rẹ̀, ṣé wọ́n yẹ yóò dùn ó bímọ fún yín? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, abẹ̀yìn ni o, akéré o, ṣùgbọ́n ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa o, ẹ máa bá a mójútó ìgbéyàwó bí tẹ́ ń dàrú bọ̀ pọ̀. Mo fẹ́ kẹ́yìn méjèèjì ká jọ sọ̀rọ̀. Ìgbà tẹ́ fẹ́ tẹ́ pàdé ara yín, tẹ́ fẹ́ fẹ́ ra yín ẹ̀, ọjọ́ tẹ́ ti ń rò pé ẹ jọ lo ayé pẹ́, tẹ́ jọ darúgbó, tẹ́ jọ gbé pọ̀, ọjọ́ náà lọ́lọ́run ti sọ pé ẹ ní jọ gbé pọ̀, ṣùgbọ́n ẹ mọ̀. Ọjọ́ tẹ́ fẹ́ ṣègbéyàwó yẹn, ẹ rò pé ìyàwó yín ni, àwọn náà rò pọkọ àwọn ni, ṣùgbọ́n irọ́ ni. Somebody is waiting for you somewhere tí ó mọ̀ sí ìyàwó yín nulẹ̀, bóyá ẹ fẹ́ àbẹ́ ẹ fẹ́. Somebody is waiting for her somewhere tí ó padà jọkọ rẹ̀, bóyá ó fẹ́ àbí ò fẹ́, ṣùgbọ́n ọ̀nà tọ́lọ́run lẹ́gbàlejò gbà yẹn. Ẹ jẹ́ á máa rò ká mú bẹ́ẹ̀ yẹn o, torí pé ká tó débi tá à ń lọ, á débi tá à lọ. Tọ́lọ́run bá ṣí gàgá ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn wá nínú ayé, torí ẹ̀ ló fi dá ẹwà àwọn tó máa ń wẹjú yẹn, ojú wọn máa ń fọ́ gbẹ̀yìn ayé ni, àbí kí nǹkan mi ò ṣe wọ́n, torí wọ́n rí tí ọ̀yẹ́ kan rí. Torí pé Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan pamọ́ fún wa la fi ń rẹ́rìn-ín. Ẹlòmíì gan tá a jọ ń rìn, tá a bá mọ tó wà nú ẹ̀, tí tírélà bá ń bọ̀, á já náà mọ́ tírélà lẹ́nu torí pé à ń sá fún un, torí pé ó burú ju tírélà lọ fún wa. Ṣùgbọ́n bọ́lá ń ṣe fi pamọ́ yìí, bọ́ bá wá sí báyìí tó gbede, ká má sí blame ẹ̀ lórí obìnrin, ká dẹ̀ má sí blame ẹ̀ lórí ọkùnrin. Mo fẹ́ kẹ́ ẹ̀ wò pé bọ́mọ ìbá jẹ́ abarapá ọmọ tó já láàfíà.
Tó yẹ pé òun ló ń gba pò kíní, pò kíní, pò kíní, pò kíní ní school rẹ̀ lónìí. Lọ́ bá dárúkọ rẹ̀ sọ́ni mú wọn fi sí. Tí wọ́n bá níyà rẹ̀ wá, ẹ̀yin náà lẹ́wà. Ọlọ́run gbà tó Ọlọ́run fọmọ ìṣàdánwò fún yín ni. Kìí ṣe pé ó fi ṣàdánwò fún ìyá rẹ̀. Kìí ṣe pé ó fi ṣàdánwò fẹ́ yín. No, kò fi ṣàdánwò fẹ́ bí yín. Kódà kò fi ṣàdánwò fẹ́ bí rẹ̀. Ẹ̀yin méjèèjì sọ ló fi ṣàdánwò fún. Ọlọ́run tó bá sì gbàdánwò dé fún yàn, tó bá gbà á pẹ̀lú ìgbàgbọ́ pé Ọlọ́run náà ló tó bẹ́ẹ̀ ló ṣe é, Ọlọ́run mo dúpẹ́ o, ìwọ ló ṣe é o, ó ní tí ó gbẹ̀yìn rẹ̀, ó ní dáadáa ni. Tẹ́ ẹ bá dàlù ìyá rẹ̀ láyà, ìyá rẹ̀ kọ́ lẹ̀ dàlù láyà, Ọlọ́run ni. Tẹ́ ẹ bá dàlù bàbá rẹ̀ láyà, bàbá rẹ̀ kọ́ lẹ̀ dàlù láyà, Ọlọ́run ni. Mo fún ìṣẹ́jú 5, mo fẹ́ padà wá dọ̀ yín nìsín. Kí n á ṣe lórí ọmọ tí ó fi jẹ́ co-parenting tá a fi jọ tọ́jú ẹ̀? Wọ́n ti níyàwó mi, ẹ̀yin náà ti lọ́kọ mi tẹ́fẹ́fẹ́ báyìí. Ọmọ yẹn tó wà láàrin yín, ọlọ́mọ mọ̀ ṣe bó ṣe ṣe ni, bó láṣẹ jọ tọ́jú ẹ̀ tí ó fi yàrá ohun tó dà wá pọ̀ tó padà tú wa ká, ohun tó ṣẹlẹ̀, wàhálà abẹ ń tó fa wàhálà abẹ jù náà mo sọ yẹn. Èyí tó kù ni pé solution out of this problem, bó láṣẹ tọ́jú ọmọ yẹn.
Ìtọ́jú ọmọ yẹn, èmi bàbá rẹ̀ ní ìsìn àtòun agbára wọ̀ ká mọ́. Ọlọ́run nìkan ló lè bá wa tọ́jú ẹ̀ nípò tó wà yìí.
Wá ìtagbára yẹn ọ̀kan mọ́.
Ní tó ń sọ ọmọ yẹn pọ̀, kò rìn, jíjókòó rẹ̀ no balance, kò dẹ̀ rìnà dáadáa, kò dẹ̀ gbọ́.
Ẹ wàá mọ tẹ̀sí. Ojú tá ń bẹ lágbárí wa kọ́ la fi ń ríran. Máa jẹ́ bẹ́ẹ̀, èmi Ọlọ́run ni. Ahọ́n wa kọ́ la fi ń sọ̀rọ̀, àṣẹ Ọlọ́run ni. Ẹsẹ̀ tóbi kọ́ ló ní kéèyàn ó lè rìn. Tẹ́ ẹ bá rí ẹsẹ̀ skélébé, ẹ̀rù Ọlọ́run ó bà yín pé bó lọkùnrin ṣe ń rìn. Ẹ̀ àṣẹ Ọlọ́run ni. Bó sì ti rí un tètè ẹ̀rí tètè tètè, ọ̀rọ̀ ńláńlá ni wọ́n jáde lẹ́nu rẹ̀. Báwọn ẹlòmíì sì tóbi, ó lè má lè pe nǹkan kan. Sẹ́ẹ̀rí gbogbo ohun tí ṣe pátá, Ọlọ́run ló fi ṣe, Ọlọ́run ni ó wòsàn. Ṣùgbọ́n ètò jẹ́ tẹ̀yìn ni pé kẹ́ ẹ play role yín as a parent. Number one, níbo ni ọmọ gbé? Number one, kí ni ọmọ jẹ? And number two, kí ni ọmọ jẹ? Méjèèjì ń basic aṣọ tí ó tún máa wọ̀, àyà aṣọ tí ó máa wọ̀, those are the basic needs, basic things tẹ́ ẹ lè ṣe fún. Sẹ́ẹ̀rì the struggle pé kó sá sọ̀rọ̀ ẹ, kó sá rìn, kó sá ríran, kó sá gbọ́rọ̀, ó wà lọ́dọ̀ Ọlọ́run, ó wà lọ́dọ̀ Ọlọ́run. Iná ọjọ́bìnrin yóò gbó tó báyìí, ó ti sáré jù lórí pé kó wọ́n rọ́mọ yẹn wò, kó wọ́n padà fi yangàn. Bó sì ṣe wà yẹn, kò ní ká má fi yangàn bọ̀. Bó ṣe lọ lọ́kọ yìí tó láwọn tó ń hẹ̀pù yá àwọn yìí, àwọn náà sì ń bẹ̀ mọ́ yìí. Ìní pípẹ́ bó ti sọ lẹ́ẹ̀kan pé ẹ̀kọ́ wa gbọ́mọ rẹ̀, it's not done. Ọmọ yìí jọ ni ìní pé ọlọ́gbé ìsìn pé kó náà mọ̀ lọ́kọ, kọ́ mọ̀ bímọ míì.
Alhaji, ó ti lọ́kọ, ọmọ sọ yẹn fún mi ń bí báyìí.
Ìwọ náà ti níyàwó.
Yes.
Ìwọ náà mọ̀ sọ̀rọ̀ fáwọn náà ń bí báyìí.
Gbogbo tó sọ pé òun ṣẹ̀fẹ̀ lọ́kọ yẹn, kó tú yẹn dànù.
Ọ̀dà ẹ mọ̀, we don't need to argue that.
No, tí mo ti fẹ́ sọ ni pé ìgbà tí mo kúkú mi sí Ìbàdàn mọ́ rárá gan ló bá kínní yìí. Kódà torí ẹ̀, torí mọ́mísì mi ò lè dá gbé, kódà ń bẹ́ẹ̀ tà lọ́jọ́ ń wọ́ọ̀dì mò ń sí kan ni ló jẹ́ kí n wá. Mi ò sí Ìbàdàn rárá rárá mọ́. Ìgbà tí mo sì wà ráǹdì pẹ̀lú wọn, mo mi náà assist gbogbo bí a bá fẹ́ lọ nǹkan bọ̀. Mi ì sí Ìbàdàn mọ́ rárá báyìí ń sìn. Kò sí bí mo ṣe fẹ́, àfi kíyàn ká wábi tí wọ́n bá fẹ́ gbé, kó náà kó tiẹ̀ ṣe kó náwó bẹ̀ díẹ̀, torí apá ti kún mi gan. Aláàjì, mi parọ́ fún yín, apá gún mi gan lórí ẹ̀.
Tí bó ló lè tọ́jú ẹ̀ ni àbí tó sọ nìyẹn náà.
Ṣé rí, Alhaji?
Tó ló lè tọ́jú ẹ̀.
Ìtàn ń dúró lé lórí
Ó lè tọ́jú ẹ̀ ní náà.
Ń gbọ́ ọba náà.
Tó bá síkì, ó máa ń pè mí, mo máa ń náwó náà jọ 30,000, jọ 40,000, ọgbẹ́ mi dùn kí ni.
30,000, wọ́n náà pè mí ní 30,000.
Ẹ máa súnmọ́ microphone. Mo rò pé ẹ fẹ́ tètè lọ lé ni.
Ẹ má bínú sá.
Ní orí ìbínú o, mo kàn rí pé ẹ̀yin méjèèjì ò ṣetán láti lọ lé. There is no room for argument, honestly. A ní láti agree the fact pé ẹ̀yin méjèèjì lẹ ní ọmọ yìí. Tí ìwọ ọkùnrin bá free láti níyàwó mi sínú ilé ẹ̀, Tẹ́ ń gbégbé bíi pé kò sọmọ kan bì kan tó ní tó ń fún yín burden, òun náà gbọ́dọ̀ free láti lọ́kọ míì, kó náà gbégbé ayé ìrọ̀rùn. Ibo ìgbà wo là á dúró dè pé ọmọ yìí ó fẹ́ rìn tí ó fi free? Ó ti níyàwó, ó ti lọ́kọ, we are not going there. Ó sọ̀rọ̀ kan gbà tí ó kú òun lé rẹ̀, òun lè dá tọ́jú. That's not the issue. Okay, ó lè dá tọ́jú, kò lè dá tọ́jú mọ́ báyìí. Tó obìnrin kan bá sọ fọ́kọ pé òun lè dá tọ́jú, tọkùnrin náà filẹ̀ pé ó lè dá tọ́jú, kọ́ lọ́mọ tọ́jú ẹ̀, ọkùnrin yẹn responsible nìyẹn, because tó o bá lè dá tọ́jú ọ̀dà bí ọmọ tá a jọ bí òun ló sọ fún mi pé òun lè dá tọ́jú. For the fact pé wà ní custody ẹ̀ gan kò ní pé ó máa dá tọ́jú, àjọ tọ́jú ẹ̀ ni, because my role as a man must be played and no one can replace me. So láti padà sí gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ fẹ́ pẹ́ lórí ètò ẹ̀yin méjèèjì, á tọ́jú ọmọ yẹn. Bó lẹ́ ṣe ṣe, ibo ni ọmọ gbé, kí ni ọmọ jẹ, aṣọ wo ni ọmọ wọ̀? Ẹ tún jẹ́ ràn yín lọ́wọ́. A ní àwọn ilé kan tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n torí wàhálà tí irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn máa ń fún wọn ṣe, kò ń ṣe complete orphanage home. Àwọn wọ́n máa ń gba owó ni, èèyàn sanwó fún wọn, èèyàn wá gbé ọmọ yẹn fún wọn, àwọn wọn máa tọ́jú ẹ̀. Bóyá term náà máa ń gbowó, bóyá oṣù ni, bóyá oṣù mẹ́ta mẹ́ta ni, bóyá 6 ni, bóyá ọdún ni. Tíyàn bá débẹ̀, wọ́n ṣàlàyé. Ẹ má gbé ọmọ yìí sílé kankan mọ́. Yes, ẹ má gbé sílé woman yìí mọ́. Máa yìí má gbé lọ ilé rẹ̀, ẹ gbé lọ sí ilé tí wọ́n ti máa ń tọ́jú àwọn special child. Tẹ́ ẹ bá ti débẹ̀, wọ́n sọ yìí tẹ́sán, ẹ lọ máa wò ó. Tí ọ̀rọ̀ abiyamọ bá ṣe ìyá, kó lọ bẹ̀ lọ wò ó. Tọ́rọ̀ abiyamọ bá ṣe bàbá, kó lọ bẹ̀ lọ wò ó. Ní tí ẹ jẹ́ àṣẹ ni, ẹ mú ìjọra yín lẹ́nu. Kò sí argument ẹ fẹ́ give tí ó sọ pé kó lọ tọ́jú ẹ̀, kò sí argument tó náà fẹ́ give tí ó sọ pé ẹ̀yin nìkan ní kẹ́ ẹ tọ́jú ẹ̀. So for that, let's do that. Ká dẹ̀ máa ká bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Gbogbo tí ẹni máa sọ as excuse, mo ti kọ́kọ́ bá yín block ẹ̀ pé bọ́ọ̀lù ń ṣe lẹ́rìn lẹ́rìn yẹn, ìtọ́lọ̀ ni wọ́n wà ń bẹ̀ ló wà ń bẹ̀ ń bí ẹ jẹ́ àlọ́. Tó bá jẹ́ pé nǹkan kan ọ̀sọ́ ọmọ yẹn, ó lè pé ẹ bá mọ́mọ́ mi, ó lè mọ gbé pẹ̀lú ẹ̀. Bóyá ibi tó ọmọ ògbé láàmú drag nísìn, tí ìyá òpè kó gbọ́dọ̀ òun, tí wọn náà òpè kó gbọ́dọ̀ rẹ̀, wọ lọ sáà lọ́mọ rẹ̀ bọ̀. Torí bó ṣe wà nísìn, abarapá tí gbogbo ayé ọkùnrin tara rẹ̀ nìkan, Ọlọ́run ló sì dá bẹ́ẹ̀, kò dára rẹ̀. Ẹni tó ń rìn tí ń sọ̀rọ̀, Ọlọ́run ló dá bẹ́ẹ̀. Èyí tó ń ṣe báyìí náà, Ọlọ́run ló dá bẹ́ẹ̀. So with that, say I agree with that.
Yes.
I agree. Good. Sẹ́yìn náà agree?
Bẹ́ẹ̀ ni bọ̀ sà.
Okay.
Màá fẹ́ kọjá wípé bóyá tẹ́ bá lè bá wa ṣe gbìyànjú yẹn.
No.
Ti kí àyìn.
No, mo fẹ́ kẹ́ ẹ agree náà ni.
Ah.
Bẹ́ẹ̀ ṣe agree sí i, àwa máa bá yín wá home yẹn. Ẹ̀yin tẹ́ bá ní home tó ń tọ́jú irú àwọn ọmọ bẹ́ẹ̀, ẹ̀yin náà kàn sí wa lágídígbò, á retí yín. A fẹ́ fún yín lọ́mọ yìí, a dẹ̀ mọ́ fẹ́ mọ fún yín ní àwọn ọmọ tó bá rí bẹ́ẹ̀ kẹ́ mọ bá a tọ́jú wọn. Ẹ gba ilé ìlọ́wọ́ wa ní subsidized rate, ẹ bá wa dínwó ń bẹ̀. Ẹ dákun, ẹ yọjú sí wa ní ọ̀la, ẹ yọjú sí wa lọ́la. Màá wá pé ẹ̀yin méjèèjì, á wà jọ agree, á conclude pẹ̀lú wọn. Wọ́n á ní nọ́mbà yín lọ́wọ́, wọ́n á ní tiyín lọ́wọ́. Tó bá yẹ tó tà ń ta gbé lọ, ẹ̀yin méjèèjì lẹ́ẹ̀mọ́ bẹ̀. So bó ṣe ẹ lè lọ sí birthday fún níbẹ̀ lọ́jọ́ birthday. You don't know, making that girl happy alone, Ọlọ́run lè fi máa lànà fún yín. Bóyá ń ta ẹran wáyé wá ṣe nu òjò bá ń lọ. Ẹ dìde. So I agree with that.
Ṣé gan sà?
Yes.
Thank you, God bless you.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àti gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ lókè òkun o, kó ba lè máa rí ẹ̀kọ́ tó yè kooro àti rírí ayé tó kọ́ bọ́kì tó tún lékenkà máa wò mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà bá yín o.